Ètò wa, ètò tí gbogbo ọmọ Yorùbá tí a ti ń dúró dè, ètò tí a dẹ̀ máa ń pẹ̀ǹgbẹ rẹ̀, tó jẹ́ pé ilé ọgbọ́n, ilé ìmọ̀, ilé òye ni, níbi tí a ti ń fi ìtàn, tá a ti fi ń ṣàlàyé ọ̀rọ̀, tá a ti fi ìtàn, tá a ti fi ń là wá ní ojú, bí tó ṣe pé gbogbo ọmọ Yorùbá iná là ń jẹ́ kí wọ́n mọ òdodo ọ̀rọ̀ nípa ìtàn wa. Ẹ jẹ́ á máa kíra wa kú àbọ̀. Mo kí ọba, mo kí gbogbo àwọn ìjòyè, mo kí gbogbo àwọn bọ̀rọ̀kìnní parakòyí, gbogbo sànmọ́ní ìlú jákèjádò tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, níbi tí Ọlọ́run ní kí afẹ́fẹ́ ètò yìí ó ta dé, kó sì kárí gbogbo ayé. Àkọ́kọ́, bí àwa náà ṣe mọ̀ pé ètò tí a fẹ́ ṣe ní December 28 ó ti ń sún mọ́, léyìí tá à ń kéde rẹ̀ fún wa. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn bàbá bàbá wa àti ìyá wa tí wọ́n ti bá wa dá sí. Kò yọ ẹnì kọ̀ọ̀kan tiwa náà lẹ̀, torí pé ètò yìí ètò gbogbo ọmọ Yorùbá ni. A ní nǹkan míì tá a gbé lọ́wọ́ ju ìtàn lọ. Ìtàn yìí náà la gbé lọ́wọ́ tá a sì fi ń pa àròkọ ọ̀rọ̀ káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé fún gbogbo ẹni tó jẹ́ ojúlówó ọmọ Yorùbá tí kìí ṣe alábọ̀dé. Àwọn náà ni a gbé ìtàn Yorùbá lẹ̀ fún pé ètò yìí ó wà fún gbogbo wa. Àwa bẹ̀rẹ̀ ìtàn Yorùbá náà ó pé ọdún 15 sáńgílítì tá a ti bẹ̀rẹ̀ sí ní sọ ìtàn. Kò sẹ́nì kankan tó lè takò wá lórí ẹ̀rí òdodo àfi àwọn tí ó bá ṣèbàjẹ́. Ṣùgbọ́n ká sọ pé ìtàn tá a sọ yìí, á rẹ̀ rí mú wá, á sì rí fẹsẹ̀ lé. Káwá lẹ́nìkan wá jáde pé òun lẹ́rìí tòun tó kàńtà ti Lájí Abbas, tó sì wá sọ pé tó ibi báyìí mo ti rẹ́rìí mi ò, kì í ṣe aláfẹnusọ. Eléyìí náà tó ọpẹ́. So December 28 náà ni a dúpẹ́ lọ́wọ́ àwọn tó ti bá wa dá sí. Àwọn náà tá a bá fẹ́ dá sí, àti pin ní account number síbẹ̀ yẹn. GTB Bank náà là ń lò. Iná ní account number 0725943605. Lájí Abbas náà lẹ́ẹ̀bà lórí rẹ̀. GTB Bank iná ni à ń lò. Account number 0725943605. Lájí Abbas náà ni ẹ bá lórí ẹ̀. Ìyọ̀nba tó tá bá ti wọnú ètò ẹ ti mọ àti mọ àtúnlẹ̀ ráyè pè mọ́. Ìgbà míì àti ẹ̀tìgbàgbé àlàfẹ́ pè láàrin àbí níparí. Mo dúpẹ́ lọ́wọ́ gbà tá a darapọ̀ mọ́ wa lórí ètò lánàá àti èyí tá a ṣe ní ìjẹrin. Àwa mo sọ fún wa bó ṣe jẹ́ pé ojú òpó tá à ń lò òun ni a bẹ̀rẹ̀ sí ní ṣe é kó lè lọ àtúnra Airtel mi. Àwọn náà tún ní booster níta pẹ̀lú ráútà nínú ilé kó tó fi lè kó lè ṣe. Ṣùgbọ́n tó bá ti wá bẹ́ẹ̀ kò sọ̀gbọ́n tá a fẹ́ dá. Tó bá ti wá bẹ́ẹ̀ iná ló fà á àtàwọn iṣẹ́ ìwádìí mi. Àkọ́kọ́ mo rí ọ̀rọ̀ àbí ká sọ pé mo rí ìwé kan mo ti post ẹ̀ tí àwọn Ìgbò tó ń sọ, tí wọ́n sọ pé lọ́dọ̀ àwọn ní ilẹ̀ Yorùbá ti jáde, nínú èdè àwọn ní èdè Ìgbò ti jáde. Sẹ́rí ta bá ń sọ ọ̀rọ̀, mo máa ń sọ fún wa dáadáa. Nígbà tí a bá ń pàjùbà ọ̀tẹ̀, ká ṣọ́ra, tàbí tá a bá ń wá tá a fẹ́ gbà lọ́wọ́ ẹnìkan, ká kíyèsára. Tó bá délẹ̀ tán, ó ṣeé ṣe kí apá ọwọ́ mọ́ ká, ó ṣeé ṣe ká apá ọwọ́ mọ́ ká. Irú ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ń tí ń ṣẹlẹ̀. Tẹ́ bá wò, a ti wà nílẹ̀ Yorùbá yìí ti pẹ́. Láwa tá a wà lónìí, àwa láwọn bàbá Kì í ṣe pé àwọn bàbá àfẹnujẹ́ tí wọ́n tó wá bí, kódà tó láwọn tá a jọmọ ọmọ fún tọ́lọ́run ní kí wọ́n wà láyé lónìí. Káwa náà tó àwọn ọmọ wọn náà táwa ń tẹ̀lé orípa wọn tá a sì ń bẹ láyé nílẹ̀ Yorùbá. Irú àwọn ìtàkìtàn tá à ń gbọ́ yìí, sáà ń gbọ́ bẹ́ẹ̀ tẹ́lẹ̀, sáà ń gbọ́ bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Láàrin ara wa à ń dojú ìtàn rú, níta wọ́n ń dojú ìtàn wa rú. Kò sì jẹ́ ẹni tó jó rí bẹ́ẹ̀. Ibi tábòsí àti rìkísà àti mo àti wà lórí Airtel yẹn, tó lọ́nba ní kí Airtel yẹn ó dúró fún wa. Starlink tá a tó kówó iyebíye rà inú ètò nù orílẹ̀-èdè wa yìí, kọ́lọ́hún ó ṣàánú. Sẹ́rí ibi tí irú ẹ̀ ti ń ṣẹlẹ̀, ibi tí rìkíṣí, tẹ̀m̀bẹ̀lẹ̀kun, àbòsí, ọ̀tẹ̀, rìgímọ̀ tó bá ti ń ṣẹlẹ̀, ìta máa dàrú, ìta máa dàrú púpọ̀. Tí ò wá ní lójúpọ̀nà kankan tá à ń tẹ̀lé àbí tá a fẹ́ tọ̀. Àwọn bàbá wa wọn ò gọ̀, wọn ò sì kú lórí nígbà wọ́n ń bára wọn ṣe níjọ́un tí wọ́n sì ń fìfẹ́ ṣe, wọn ò kú lórí. Ṣùgbọ́n ọpẹ́ tá a dá ni wípé àwọn bàbá wa tó ti lọ, wọ́n rí nǹkan fẹsẹ̀ lé nípa ọ̀pọ̀lọpọ̀ àkọọ́lẹ̀ tí wọ́n járe. Àwa tá a wà lórí TikTok, ẹ máa bá wa power tap tí wọ́n járe. Kí ló fà á? A gbọ́ rí nínú ìtàn kí Ìgbò ọmọ sọ yí pé àwọn làwọn ní Ilé Ifẹ̀, inú ẹ̀yà àwọn ni Yorùbá ti jáde wá. Gbogbo ẹ̀yà wọ́n ń wá orí fún wa, wọ́n sì ń pọ́n wa lé. Ṣùgbọ́n ọgbà tá a ti so ìtàn wọn pọ̀ mọ́ wa pẹ̀lú nǹkan tó ṣe pàtàkì láàrin wa, wọ́n bẹ̀rẹ̀. Lọ́jọ́ tí bàbá wa Ọ̀nìrìsà tí wọ́n sọ pé àwọn Yíbò Ilé Ifẹ̀ wọ́n ti lọ, àwọn ni wọ́n ní òrìṣà ajé. Mo pariwo ńgbà náà. Kí ni Yíbò? Ìbáṣewò ní bẹ láàrin òrìṣà ajé àti Yíbò? Ìjọ ní Yíbò bẹ̀rẹ̀ sí ní ó kọ Yíbò nínú ìtàn, níjọ́ ló bẹ̀rẹ̀ sí ní hàn. Mélòó ni wọ́n? Minority tán yányán ni wọ́n. Ìlò agbára pé àwọn Síkì wọ́n ti wà ní kí lorúkọ ẹ̀, wọ́n ti bá wọn federal ṣe, àti àbùsí àti ọ̀tẹ̀ àti gbogbo ẹ̀ mọ́ra wọn, iná ní sọ wọ́n di bí wọ́n ṣe ń pọ̀ lórí irọ́. Ṣùgbọ́n àwa náà gbogbo ẹ̀ta bá sáà ti rí, kò bá jẹ́ South East ló ti wá, kò bá jẹ́ South West ló ti wá, Yíbò náà gbogbo wọn lọ́dọ̀ wọn. Èèyàn bá wà látẹ̀dó àbí Delta, Yíbò náà ni gbogbo wọn lọ́dọ̀ wa. La fi ń rò bẹ́ẹ̀. Gbogbo ilẹ̀ Yíbò àti ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n fún wọn ní stéètì márùn-ún àti ìpínlẹ̀ Ọ̀yọ́, wọn ò fẹ́ẹ̀ jura wọn lọ. Wọ́n sì fún wọn ní stéètì márùn-ún. Ìdí inú tó ṣe pé wọn èéfi lè dúró ńlé, torí inú oko ni wọ́n ń gbé, abúlé ni. Àwa bá wọn Yíbò nígbà wa gbọ́njú, àwọn ń lọ fíléèjì àwọn, àwọn ń lọ fíléèjì àwọn ni. Yorùbá nílé, ọ̀tọ̀ làwa lóko tá a máa ń dá, alábúlé á nílé. Yíbò èyí dá akọ páwọn ń lọ ìlú, fíléèjì fíléèjì lọ́pọ̀lọpọ̀ wọn máa ń lọ, torí minority ẹ̀yà tí ò lajú ni wọ́n. Ìdí inú tó ṣe pé ẹ lọ wo gbonú ìtàn ní nǹkan bí 100 ọdún 2, 100 ọdún 3, 100 ọdún 4, 100 ọdún 5, ẹ lè rí tàn Yíbò tó yanjú, ẹ lè rí. Bákan náà tá a fi ń mọ orílẹ̀ tó pẹ́ pé àwọn orílẹ̀ yìí wọ́n pẹ́, àwọn eléyìí wọ́n lọ́ba, ńlá fi mọ̀ pé wọ́n lọ́ba aládé. Bẹ́ẹ̀ bá délẹ̀ Egypt bẹ́ẹ̀, bẹ́ẹ̀ bá dé China bẹ́ẹ̀, bẹ́ẹ̀ bá dé Sudan bẹ́ẹ̀, bẹ́ẹ̀ dé Ghana bẹ́ẹ̀, ẹ lọ káàkiri àgbáyé, ẹ lọ sí Europe, Ẹ lọ sọ́dọ̀ àwọn Maya ní American side, ẹ mọ̀ rí i pé wọ́n mọ̀ nítàn àwọn ọba, ẹ sì máa ra dé wọn. Iná ní tẹ́ bá lọ wo ìwé tá a pè ní The Chronicle of Pharaoh, n rò pé ìwé yẹn ń bẹ ń bì, kò sí lára àwọn ìwé tí mo kó bì. Chronicle of Pharaoh, ìbá fún wa ní PDF ẹ̀, àmọ́ mo ní PDF ẹ̀ lọ́wọ́, ṣùgbọ́n 200 and kìíní kan meg ní PDF ẹ̀, ó lé ní 200 meg, ó pọ̀ torí ìwé yẹn kìkì àwòrán ni. Ẹ ra àwọn ọba wọn, ẹ sì ra àwọn adé tí wọ́n ń dé. Ìwọ náà lè mú fóònù rẹ, ìwọ náà tẹ sórí Google àbí gbogbo tó fi ń wá nǹkan lórí ẹ̀rọ rẹ, kó wá béèrè wípé bóyá orí Chrome náà ni, kó o béèrè wípé kó o táìpù Yorùbá crown, Yorùbá crown àbí the crown of Yorùbá, kó wá táìpù Igbo crown, orin tí ó gbé wá fún ọ. Yóò máa gbé àwọn adé ìṣẹ̀ǹbáyé wa wá láwọn èyí tó wù tó dùn ún rí tọ́jọ́ ń bẹ lórí rẹ̀, àmọ́ wá táìpù Igbo crown. Ẹ̀yin náà bẹ́ẹ̀ ṣe ń wò mí, bẹ́ẹ̀ ṣe ń wò mí, tẹ́ ẹ bá ní fóònù míì ní àbí ẹ̀rọ míì ní, ẹ ṣe tí mo ní kẹ́ ẹ ṣe, kẹ́ ẹ wá kọ́mẹ́ǹtì ẹ̀rìn tí ó gbé wá. Yóò wá máa gbé wá fún wa àwọn fìlà àgbàlódé, ìní ó máa gbé wá fáwọn Ìgbò, àwọn fìlà àrán táwọn òyìnbó kó wá, ìní ó máa gbé wá fáwọn Ìgbò. Ṣùgbọ́n àwọn tí bàbá ti wá, kí náà ni ó máa gbé wá? Àwọn adé ìṣẹ̀ǹbáyé ìní ó máa gbé wá fún wa. Àwa láwọn adé wa lóríṣiríṣi tó lọ, adé idẹ ń bẹ, oríṣiríṣi làwọn adé wa tó lọ, kó tó wá di páǹsí ìlẹ̀kẹ̀ sára adé. Bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe ń ṣe ní ilẹ̀ Egypt níjọ́. Ilẹ̀ ọlọ́lá ni wá, ọlá wa yìí sì bẹ̀rẹ̀ tipẹ́ títí títí tí tó fi wá dórí Ifẹ̀. Nígbà tí Ifẹ̀ náà ń bẹ lọ́lá, ó tún lọ fá ọbọ̀sọ́wọ́ Ọ̀yọ́ ńlọ́wọ́ lò kẹ́yìn. Iná wa ní empire tí gbogbo ayé wa mọ̀. Títa náà àwọn ọlá tá a ti lò lọ rẹpẹtẹ, à ń rí nínú àṣẹkùbọ̀ ọ̀tàn tó fi dórí Ilé Ifẹ̀ tí tó ta lò kẹ́yìn. À ń rí orípa rẹ̀, à ń rí tàn sọ. Kí náà la fi ń rí tàn sọ? Ifẹ̀ láti wá, Ifẹ̀ láti wá, ibẹ̀ nílé bàbá wa. Kò jẹ́ kí orípa ìtàn Ifẹ̀ ó parẹ́. Tí èdọ́dọ̀ àwọn ìwà tó wà ní àwọn tó dín ẹ̀dùn dúyà jẹ́ wá lánàá, ọmọlọ́nà bàbá ni o, àwọn Congo, DR Congo tó fi dé DR Congo ń bẹ̀ wọn, àwọn èèyàn wa ni. Ó sì wá lọ bẹ́ẹ̀ wọ Burkina Faso, wọ Mali, wọ tó fi wá lọ dé Ghana lọ́hùn, tó fi lọ dé àwọn ọ̀dọ̀ àwọn wọn ní Africa Côte d'Ivoire. Ó sì wá lọ pààlà pẹ̀lú àwọn Niger àti Chad tó fi wọ Borno, àwọn èèyàn wa náà ní bẹ́ẹ̀. Ọlá tọ́lọ̀ ń ṣe fún wa nù, bí ìtàn wa ṣe ń bọ̀ nù pẹ̀lú ọlá wa. Tó gbé gbogbo àwọn wọ̀nyí tá a tọ́ka sí, kò sí nǹkan míì tá a máa dá wọn padà sí, Ilé Ifẹ̀ náà la máa dá wọn padà sí. Iná ní ìwé tí mo fún wa, PDF ìwé tí mo fún wa, àbọ̀wádìí táwọn ọ̀jọ̀gbọ́n ṣe lókè Súnà àti ní agbègbè Ìlọrin tá a pè ní the settlement of Ìlọrin. Gbogbo táwọn rí ń bì, ẹgbẹ̀rún ọdún kan ti lọ lórí rẹ̀. Ẹgbẹ̀rún ọdún kan tó wá lọ lórí rẹ̀, kò sí gbogbo àwọn táwọn rí ń bì o. Kì í ṣe nínú àwọn ẹ̀yà Bàrùbá kọ́ ló lò bí lẹ́gbẹ̀rún ọdún kan, àwọn ẹ̀yà Tápà kọ́ ló lò lẹ́gbẹ̀rún ọdún kan. Ìsopọ̀ wọn náà Ilé Ifẹ̀ wọn dá wọn padà sí. Àwọn ọ̀jọ̀gbọ́n ló ṣe bẹ́ẹ̀ dé University of Ìlọrin, Ifẹ̀ ní Ìbàdàn lẹ́ẹ̀bà, a pè ní the settlement of Ìlọrin. Mo sì ní PDF ẹ̀ lọ́wọ́, àfáwọn èèyàn náà lọ rẹpẹtẹ. Léyìí tó túmọ̀ sí wípé ẹgbẹ̀rún ọdún kan kó tó di àsìkò ti Ládẹrin. Ìmọ̀ mọ́ mi sọ fún wa pé àwọn orílẹ̀ míì táwọn èèyàn bẹ́ ń bẹ̀, àwa mọ àwọn tó ń lò ó kó tó di pé àwọn tó ń lò lónìí wà ń bẹ̀. Ìtànú Torí gbogbo àwọn agbègbè náà làwọn Òwu ti dọ́là lọ ní gbogbo ibi tá ń pè ní Kwara lónìí. Gbogbo agbègbè náà sì làwọn Olúgbọ́n Sáàkín wọ́n ti dọ́gbọ́n lọ, wọ́n ti dọ́là lọ. Léyìí tó ń túmọ̀ sí wípé àwọn Yíbò pẹ̀lú àlọ́ tí wọ́n ń pa wọn ò lè rí nǹkan fẹsẹ̀ lé. Àwa ni ká ṣọ́ra, torí ń gbọ́ ọ̀rọ̀ Yorùbá Nation dé, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá ń so mọ́ wọn, à ń so mọ́ àwọn Yíbò lẹ́sẹ̀ torí pé a fẹ́ jọ ṣe pọ̀. À ń rí i pé yàkan náà ní í jẹ wá. Àwọn tó sì jẹ́ Christian nínú wa, wọ́n ń rí àwọn Yíbò gẹ́gẹ́ bíi pé Christian làwọn eléyìí, Christian làwa náà, ẹja àjọṣe. Àtòrí àwọn Fúlàní tá à ń bá jà, mùsùlùmí ni wọ́n, à ń gba ìtàkìtà wọlé. Wọ́n nawọ́ ẹ̀ sáwọn Bìíní, wọ́n bá wọn sọ̀rí àpàpàǹdodo, àwọn Bìíní já wọn jùúlẹ̀ gbé rárá, a ní nǹkan kan tó ní ìbáṣe pẹ̀lú yín. Àwọn táwọn ní ìbáṣepọ̀ náà làwọn ọmọ ìyá àwọn Yorùbá, àwọn èèyàn wọn nílé Ifẹ̀. Àwọn òpè táwọn Bìíní bíi Jacob ó sì ti sọ lọ. Èdè Yorùbá làwọn fi kọ ìwé, torí ń gbà wọn da gbogbo ẹ̀rú Nàìjíríà náà ní tẹ́ èdè Bìíní Yorùbá kan náà tá a fi ń kọ̀wé làwọn náà ń lò tẹ́lẹ̀ kí wọ́n tó da gbogbo ẹ̀rú. Ọ̀nà bòmí lèyùn, torí pé àwọn ọba Bìíní wọ́n ń bá wa ṣe pọ̀ ń bì. Iná ló fi jẹ́ pé gẹ̀ẹ́sẹ̀tì owó oṣù àwọn ọba táwọn òyìnbó ṣe ní 1930 ní lọ́sọ́kè ní owó àwọn ọba àwọn Bìíní wọ́n so pọ̀ mọ́ wa ń bì ní. Nígbà náà kò sẹ́nì kankan tó jiyàn pé kankan náà ni wá, wọ́n so pọ̀ mọ́ wa ń bì ní. Bọ́ jẹ́ pé owó Aláàfin Ọ̀yọ́ ló pọ̀ jù tí gbogbo ọba lọ, owó ẹni tó sì tẹ̀lé náà lolúbàdàn. Kò sì sí nǹkan míì tó wà Aláàfin fi pọ̀ ju tẹnikẹ́ni lọ. Olúbàdàn sì ń bẹ ń baálẹ̀ ńgbà náà, owó baálẹ̀ Ìbàdàn ló tún wá tẹ̀lé. Kí ló fà á? Ọ̀yọ́ ló lọ́ba, Ìbàdàn ló ń darí ogun. Ìtọ́fàánù, Ọ̀yọ́ ló ní ọba, Ìbàdàn ló ń darí ogun. Ẹ̀gbẹ́ kan ọ̀nà bòmíì lèyún náà. Gbogbo ìgbà tá à ń sọ yìí, àwọn Yíbò lákọọ́lẹ̀ ìtàn kan tí ó wàá sọ pé ìran Yorùbá o, inú àwọn Yíbò láti wá. Ṣùgbọ́n àkọọ́lẹ̀ àti ìwádìí tá a lè rí ni pé tó sáwọn Yíbò yìí tẹ́ ń pè ní Ìgbò lónìí, èmi ọ̀mọ̀ ìgbà tí wọ́n dìgbò tí wọ́n fẹ́ máa kàn. Àwọn Yíbò yìí wọ́n wá láti inú ẹ̀yà tó ti jáde, nínú ẹ̀yà tó ti jáde nílé Ifẹ̀ ni. Á wá wọn lọ sínú pébo làwọn Yíbò ti jáde, á wá wọn lọ sáàrin àwọn Tápà. Níbo làwọn Tápà ti jáde, á wá wọn Tápà lọ sínú ẹ̀yà Ọbàtálá, á wá wọn Tápà lọ sínú ẹ̀yà Òwu. Àwọn ẹ̀yà Òwu àtọbàtálá tó wá lọ forí sọ Ọ̀rànfẹ̀ lókè, á wá wọn lọ ọbẹ̀. Léyìí tó jẹ́ wípé àwọn Yíbò lè rí nǹkan fẹsẹ̀ lé lórí ìtàn. Tí Yíbò wò bá ẹ̀rí báwọn Yíbò wọn ò sì ṣe alágbèrè ìtàn sí ni wọ́n. Wọ́n ti lá àwọn Júù làwọn, inú àwọn ọmọ Júù làwọn ti jáde. A sì tí ì rí recognition táwọn Júù fún wọn láti ìgbà náà, para wọn ni wọ́n. Àwọn kálukú ń wá ìtàn kíní ìbà wá jẹ́ bí àwọn Ìgbò ṣe ń wá ìtàn wọn lọ sọ́dọ̀ àwọn Júù, iná làwọn bàbá wa ńlẹ̀ Yorùbá ti wá ìtàn wọn lọ sọ́dọ̀ àwọn Arab. Kí ló sì máa ń fà? Gbogbo èèyàn ní máa ń fẹ́ bá ìran tó bá lọ́lá, tó lóko, tó gbayì ṣe, tó sì ṣe pé àwọn méjèèjì àlọ́ ni. Àwọn Ìgbò ò rí nǹkan fẹsẹ̀ lé lórí wípé Júù ni wọ́n, àwa náà ò rí nǹkan fẹsẹ̀ lé lórí pé Árábù ni wá. Ìlọ́wọ́ mọ́pọ̀lọpọ̀ àwọn àfáà wa làwọn fi wá ń ròyìn pé ibi èdè wa, àwọn Ìgbò náà ń gbé èdè wọnú èdè.
Ṣùgbọ́n àwọn onímọ̀ ìjìnlẹ̀ nípa èdè ó yé wọn. West African language, èdè wa yóò máa wọnú ara wọn. Ó níbi táwọn òyìnbó, àwọn onímọ̀, àwọn professor tí wọ́n categorize èdè wa ní West Africa, ó níbi tí wọ́n gbé sí, ó níbi tí wọ́n gbé èdè wa sí pé àwọn èdè ibi tó ti lọ ní. Àwọn ni wọ́n wá ń ṣiṣẹ́ lórí èdè pé àwọn èdè ti pẹ́. Wọ́n wá ń ṣèyún lọ fáá, wọ́n ṣèyún lọ fáá. Nígbà ọ̀rọ̀ ìmọ̀ tó wá dé, ó ràn ọ̀pọ̀lọpọ̀ ṣẹ́ ìwádìí lọ́wọ́. Kódà ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tí ń jù sẹ́wọ̀n l'Amẹ́ríkà, ìgbà tí DNA dé tó wá tó lágbára ju ti tẹ́lẹ̀ lọ, wọ́n ń bọ́ okùn lọ́rùn ẹlòmíì tíjọba sì ń sanwó gbàmọ́bínú, tí di ọ̀nà tí ń lò ń lọ́dá, tí irinṣẹ́ DNA wá ní rárá òun kọ́, tí wọ́n sì gbà. DNA wá dé tó ṣe wípé a ṣe fáwa tá à ń bẹ láyé. Nínú àwọn nǹkan èlò ìjọ́un tá a rí nínú ilẹ̀, àbí eegun ẹran ni, eegun èèyàn ni, aṣọ ni tí wọ́n ti tọ́jú pamọ́, wọ́n wá ń ṣe àwọn DNA fún wọn. Ìwà ń jẹ́ ká máa mọ̀ pé origin, orísun, ìpìlẹ̀ àwọn ẹ̀yà kọ̀ọ̀kan. Wọ́n wá ṣe lọ bẹ́ẹ̀ láyé, wọ́n wá categorize wọn pé àwọn ẹ̀yà yìí, àwọn eléyìí dá dúró, àwọn ẹ̀yà yìí, àwọn eléyìí dá dúró, àwọn ẹ̀yà yìí, àwọn eléyìí dá dúró. Nírú ẹ̀ náà wọ́n wá ṣe wá sọ́dọ̀ tiwa nílé Ifẹ̀. Nígbà àwọn òyìnbó ṣe, wọ́n gba sáńpù àwọn èèyàn lọ rẹpẹtẹ nìbàdàn. Ìdí tí wọ́n sì fi mú Ìbàdàn, wọ́n rí wípé mission làwa tá a wà nìbàdàn, gbogbo ilẹ̀ Yorùbá iná la kóra wa sínú. Ìní ẹ̀rí pé mo ti sọ fún wa, Ìbàdàn tòní Ọ̀yọ́ pàpà bá gbà tán, ṣùgbọ́n àwọn tó ń jẹ́ ìyá àwọn ti pilẹ̀ Ẹ̀gbá ni wọ́n, tí wọ́n láwọn ọ̀bá wọn lámọ́dí lọ Abẹ́òkúta. Àwọn àmọ́ rí àṣẹ́kùbọ̀ àwọn Ifẹ̀ tó jẹ́ àwọn ọmọ ti Okùn Adé, mọ́yì Okùn Adé. A sì mọ àṣẹ́kùbọ̀ tààràtààrà àwọn ẹni ilé ọlá tó jẹ́ ti ọmọ Lábọ́sìndé tó jẹ́ Ifẹ̀, àmọ́ Ọ̀yọ́ ni bàbá rẹ̀. A mọ̀ ra àwọn Òwu, àbádé Olúgbòde, ara àwọn Òwu ń bẹ, wọ́n pọ̀ lọ káàkiri. Ara àwọn Ìjẹ̀bú, ara àwọn Ìjẹ̀ṣà, ara àwọn Èkìtì, àwọn Ẹ̀fọ̀n Alààyè, wọ́n pọ̀ lọ bẹ́ẹ̀. Àwọn tí wọ́n darapọ̀ ní o, wọ́n ṣòwò wá ní o, ìjagun kó wọn ní o, gbogbo ẹ̀ láàrin wọn. Wọ́n kò ń bẹ́ẹ̀, wọ́n ṣe DNA nílé Ifẹ̀, wọ́n sì lọ ṣe lóńdó. Ìyí tí wọ́n fi lọ ṣe lóńdó náà ni pé gbogbo àwọn onímọ̀ pátá wọ́n gbà pé ìlú Ọ̀bàlé lára àwọn ancient city tó ti wà ṣáájú Ilé Ifẹ̀ tòní ni ìlú Ọ̀bàlé wà. Wọ́n wá ṣe gbogbo ìwádìí lọ, wọ́n wá táìtù méjì lọ́pọ̀lọpọ̀ àwọn tó ṣiṣẹ́ mọ̀ pé táwọn èèyàn bá gbé nǹkan kalẹ̀, bóyá nísìnyí àwọn ọba wa pé àwa tá a jó pìtàn, wọ́n gbowó fún wa pé ẹ ti ẹ̀ ń pariwo ẹnìkan kan ràn yín lọ́wọ́, àwọn ọba náà ti pera wa jọ ₦200 million ní ọyẹ wá àwọn òpìtàn mẹ́rin ni o, ọyẹ pé fún ọ ní 50 50 million naira wá lọ ṣe ìwádìí wa. Níta fẹ́ kẹ́ ẹ ṣèwádìí lé lórí ni àwa mẹ́rẹ̀ẹ̀rin àjọ ń ṣiṣẹ́ kan náà là ń ṣiṣẹ́ lé lórí, tá a dẹ̀ jọ ń lájọṣepọ̀, ṣùgbọ́n adádúró lọ́tọ̀ọ̀tọ̀ ni. Nígbà wàá parí, àwa òǹkàlùkù wá fún tiẹ̀ ní táìtù, àwọn kan wá fún tiwọn ní ghost DNA, àwọn kan fún tiwọn ní ghost DNA, àwọn kan fún tiwọn ní unknown DNA. Ghost iná la lè pè ní òkú, ní tá a lè rí ṣùgbọ́n tó ń lè rí wa, a mọ̀ pé ó wà ṣùgbọ́n a rí. Unknown DNA, àmọ́ ìpìlẹ̀ rẹ̀, A kàn rí pé DNA lélẹ̀, níbo la trace ẹ̀ sí, níbo la wá sí, àmọ́ ibi tá a lè wá sí. Àwọn DNA tá a wá rí, ọdún wo ni wọ́n ti wá ní DNA tó ti ń bọ̀? Wọ́n ní ẹgbẹ̀rún tó lé ní 200 ọdún, ó lé ní 200,000 táwọn DNA ti ń bẹ. Àwọn òyìnbó ní 200,000 DNA ti ń bẹ lára wa. Kí la lè rí lápèjúwe tá a lè rí nǹkan fẹsẹ̀ lé? Iná ẹ̀ ni a wà lọ sí ìpínlẹ̀ Ondo ní Ihò Eléérú. Tá bá wá dé Ihò Eléérú ní ìpínlẹ̀ Ondo, agbárí òkú kan ń bẹ. Mo ti sọ fún wa tí wọ́n gbé lọ, kìí sọdún 8 ní tí mo ti ń sọ, tíjọba wo sì bá wa gbà padà wá. Orí bàbá wa tí ń bẹ ní ìlú òyìnbó, ẹ bá wa gba orí bàbá wa wá. Àwọn onímọ̀ ìjìnlẹ̀ wa, ẹni tó bù kéré jù ló bu ẹgbẹ̀rún ọdún 13, ẹlòmíín ó bu ẹgbẹ̀rún ọdún lọ́nà àádóje àbí ogóje, 140,000 years, ẹgbẹ̀rún ọdún lọ́nà ogóje. Ẹ̀rí ni mo fi máa ń sọ fún brọ́dà wa tí wọ́n máa ń ṣe sáyẹ́ǹsì Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ẹ̀ ń fún ní orúkọ àbí òǹkà tẹ́ ń pè kò ràn wá lọ́wọ́ o. I'm telling you the truth. Ó ń kó bá wa ni. Ìtẹ́ ń fún lóko lórí afẹ́fẹ́, ẹja dámọ̀ràn rẹ̀. Tí ọmọ bá kọ́ bẹ́ẹ̀ nínú ìdánwò Yorùbá, òdo ni ó gbà. Àwọn ẹgbẹ́ akọ́mọlédè ń bẹ, Yorùbá àtàtà ń bẹ, àwọn nìkan ni wọ́n lágbára lórí rẹ̀. Àbá fún kankan lórúkọ tó jẹ́ mọ́ Yorùbá ni àwọn ni wọ́n ó gbé wọlé, àwọn ni wọ́n ó sì fi ṣọwọ́ sáwọn ìjọba àti àwọn iléèwé tí wọ́n ó buwọ́lù. A fẹ́ fún nǹkan lórúkọ àbí òǹkà Yorùbá, bẹ́ẹ̀ ṣe ń ka òǹkà Yorùbá, Yorùbá ka òǹkà báwọn alóka wa tó yanjú. A fẹ́ modernize, ká máa pe òǹkà wa kọ́ máa ṣeré déédéé pẹ̀lú bóyìnbó ṣe ń pe òǹkà lẹ́. Ọlọ́run ló fún àwa ní pípé tiwa tó yàtọ̀ sí tiwọn. Bírú ẹ̀ ọba wa wáyé, àwọn fásitì ibi tí gbogbo wa ń fojú sùn jù iná ni Ilé Ifẹ̀. Á bá àwọn èèyàn ń bẹ̀rẹ̀ pẹ̀tẹ́, àwọn pòfẹ́sọ̀ ń bẹ̀rẹ̀ pẹ̀tẹ́. Ó wà ń Ìbàdàn, ó wà lábẹ́òkúta, ó wà lẹ́ Oǹdó, ó wà lẹ́kọ̀ọ́, ó wà lákùrẹ́. Ẹ bá àwọn ọ̀jọ̀gbọ́n tí wọ́n mọ̀ nípa èdè, àwọn ilé fún òkúra wọn jọ. Torí ẹ̀ náà bá ṣe lo ẹgbẹ̀rún lọ́nà ogóje, ogún méje, 140, ẹgbẹ̀rún tí ẹ̀rí bí Yorùbá ṣe máa ń pè ẹgbẹ̀rún lọ́nà ogóje, 140 years, bí Yorùbá ṣe ń pè ọ̀rọ̀ nù. Làwọn tó wá bu òǹkà yìí, àwọn kan bu débẹ̀ pé à orí òkúta rí carbon rédíò tá a ṣe fún a rí wípé irinṣẹ́ tá a gbélé tá a fi ṣiṣẹ́ ó pẹ́. Ẹni tó bù jù ló bu ẹgbẹ̀rún lọ́nà 13 ọdún, ẹgbẹ̀rún lọ́nà 13 ọdún, 13,000 years. Ẹ̀ tó bù kéré jù nù. Àwọn tó bù sókè pẹ̀lú wádìí nígbà wọ́n wá tó ṣe à wọ́n tún wá rírú ẹ̀ nínú Tanzania, wọ́n rí ní Tanzania. Ìnìgbà tí bẹ́rẹ̀ mi fi ṣe wá sí ńgbà náà tẹ́ni à agbárí òkú tí wọ́n rí, ṣèbí Tanzania ni wọ́n ti rí, ṣé wọ́n rí lọ́dọ̀ wa ń bí, ṣé wọ́n rí Nàìjíríà? Mo fi wá jáde pé à brọ́dà mi, ẹ kọ́kọ́ béèrè lọ́wọ́ àwa òpìtàn la wá, ẹ sì ṣèwádìí lọ́wọ́ àwọn pòfẹ́sọ̀. Àwọn pòfẹ́sọ̀ kún lọrin náà, fásitì lọrin. Irú kìíní tí wọ́n rí ní Tanzania, ìjà rírú ẹ̀ ní Nàìjíríà? Àwa rí níbo la ti rí ní Nàìjíríà? Ìpínlẹ̀ Ondo ni, ní Ihò Eléérú. Tẹ́ bá lọ wo lórí àwọn òyìnbó tẹ́ kọ W làwọn ń lò, táwa lo HC, EO, Ìwò làwọn kọ. Ihò Eléérú, ibẹ̀ láti rí ní Ìsáhùn ní ìpínlẹ̀ Ondo. Pòròpẹ́gbọ́n mi Wálé Òjó Láńre lọ́dún tó lọ, wọ́n lọ ọbẹ̀ tí wọ́n ya fọ́tò ẹ̀ta tó ń post ẹ̀.
Ṣùgbọ́n ọṣẹ́ tó ń ṣe wá ní péjọba ọ̀yà sọ̀rọ̀ tourism. Irú ẹ̀gbọ́n Wálé Òjó Lánre, gbogbo ìjọba tá a ní ní gbogbo South West, wọn ò lè ṣàmúlò ọlọ́pọlọ bí irú wọn. Àwọn gómìnà tàná ní ìpínlẹ̀ Èkìtì wọ́n ti ẹ̀ pọ́n wọn lé. Ọ̀rọ̀ bòmí lèyùn. Ní àfiwárí wípé ghost DNA wa tán ló ti lé ní 200,000 years, 250,000 years, 200,000 ọdún tó ń súnmọ́ 300,000 ọdún, 300 years, 300,000 years. Ghost DNA orí òkú tá a rí un pé a ti ń rí oríṣiríṣi eegun o, a ti ń rí tó lé lẹ́gbẹ̀rún ọdún kan, 5,000 ọdún, eléyìí tá a rí ó ṣàgbà, kò dẹ̀ wá wọ́pọ̀ láì Áfíríkà tá a ti rí, Nàìjíríà, Tanzania àrí ń bẹ̀. Léyìí tó jẹ́ wípé ó ń tọ́ka sí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìgbà ìtàn wa tó ti parẹ́ ti lọ. Ọ̀pọ̀lọpọ̀ ìlú míì ń bẹ tó sì ń bẹ nínú ilẹ̀ tá àti ìṣe àwárí àwọn ìlú ǹdọ́là. Àwọn ìlú míì ń bẹ tí ń bẹ nínú òkè, tí ń bẹ nínú àpáta nínú òkè, tá àti ìṣe àwárí àwọn ìlú ǹdọ́là. Àwa rí ìjẹ́ gbogbo ń ta wá rí, ìjà rí bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn Ìgbò bí? Àrí bẹ́ẹ̀ lọ́dọ̀ wọn. Ìjẹ́ gbogbo àwọn nǹkan wọ̀nyí, ìjà rí lọ́dọ̀ àwọn Ìgbò? Àrí bẹ́ẹ̀. Tàn sákọọ́lẹ̀ rẹ̀. Torí náà nígbà wa ń sọ fún wa nípa àwọn ìlú ọba alé, ẹja tó bọ́ sórí Starlink, àní bínú ni. Gbogbo àwọn nǹkan tí wọ́n rí iná ẹ̀ ní sọ fún wa bí ìran wa ṣe pẹ́ tó, nísìnyí sọ fún wa nígbà sọ́ngbà yẹn àwọn ìlú kan ti wà ṣáájú Ilé Ifẹ̀, kódà Ifẹ̀ àkọ́kọ́ láàrin agbègbè Èkìtì náà lẹ́wàá sí. Wọ ọ̀gbun ilẹ̀ Ìjẹ̀ṣà ẹ wá síbẹ̀. Iná nígbà tá à ń sọ fún wa ń gbà wọn. Àpèjúwe irú ẹ̀ iná wa ní agbárí òkú tí wọ́n rí ní ìpínlẹ̀ Ondo. Àwọn èèyàn tó ti pẹ́ o táwa rí o, kìí ṣe gbogbo ibi tẹ́ ń pe o, kìí ṣe Ọ̀yọ́, kìí ṣe Ìbàdàn, kìí ṣe Ẹ̀gbá, ihò eléru ìní. Ẹni tá a sì rí agbègbè ibẹ̀ ló ti lo ìṣẹ̀mí rẹ̀. Wọn ò wá rírú ẹ̀ nílẹ̀ Yíbò, kò sákọọ́lẹ̀ irú ẹ̀ nílẹ̀ Yíbò, kò súdúpọ̀nà irú ẹ̀ nílẹ̀ Yíbò. Ọ̀tọ̀ ní ìtàn agboolé, kéèyàn máa sọ̀tàn yàrá rẹ̀, èèyàn máa sọ̀tàn yàrá rẹ̀, òun kálukú ó máa sọ ìtàn bí làákàyè rẹ̀ bá ṣe rí àti bí làákàyè rẹ̀ bá ṣe mọ. Ṣùgbọ́n lọ́dọ̀ àwọn òpìtàn ní tààràtààrà, àwọ̀ sọ ìtàn pẹ̀lú ẹ̀rí tí ó sì rọ̀ wá lọ́rùn, torí pé a rí nǹkan fẹsẹ̀ lé. Torí ìdí èyí, àwọn Yíbò rí nǹkan fẹsẹ̀ lé lórí pé inú ẹ̀yà àwọn ni Yorùbá ti jáde wá. Ní gbogbo ọ̀dọ̀ àwọn ọ̀jọ̀gbọ́n láyé, ìtàn wọn ò upgrade. Òun kálukú wọ́n wà lára àwọn tí ń dọ́gbọ́n sítàn láyé lónìí. Ló fi fà á pé ẹ ń bá jẹ́ òpìtàn àti ọ̀jọ̀gbọ́n nínú ìtàn yóò máa tẹ̀lé bí ìtàn ṣe ń lọ ni. Yóò máa tẹ̀lé bí ìtàn ṣe ń lọ ni. Yóò máa tẹ̀lé bí ìtàn ṣe ń lọ ni. Ta lélẹ̀ tó ń kọ́mẹ́ǹtì Abdullahi Oyèbánjí, sórí ibi tó wà ilé ọgbẹ́ni tó bá mọ̀ pé ò fẹ́ kẹ́kọ̀ọ́, kó o jáde kó ń bí bí bẹ́ẹ̀ kọ́ àti ẹ̀ blọ́ọ̀kì ẹ̀. Ẹ̀mí ọ̀ ogun ní mọ mẹjọ́ rò Torí gbogbo ẹ̀yin tẹ́ ń dá wàhálà alẹ́, tẹ́ ń dalẹ̀ Yorùbá rú, kò fi fọ́tò rẹ̀ bẹ́ẹ̀, ara wọn ni. Ẹ bá ti rí wọn, ẹ ti rí wọn, wọn ò ní lo fọ́tò wọn. Kíní sórí kíní tí mo mú lọ́wọ́ yìí, ọpọ́n fati ń bẹ lọ́wọ́ mi. Èyí tó béèrè ni wípé ṣé kí n gbégi lé ọ lórí live program tá à ń ṣe yìí ni? Ó béèrè yùn. Ó tún béèrè kan pé ṣé kí n delete comment rẹ ni? Ó béèrè yùn. Ó ní ṣé kí n dá ẹ dúró comment ẹ lérí péjì yìí mọ́ ni? Ó béèrè yùn. Ó wá tún béèrè kan pé ṣé kí àti live program o, àti kọ́ ọmọ lè ṣe program, àti kọ́ ọmọ tẹ̀ ní gbogbo program yìí mọ́. Ó wá béèrè yùn. Ibi tí lòmí wá dùn tọwọ́ mi wá lọ ni wípé kọ́ ọmọ tẹ̀ lé dórí péjì yìí mọ́, torí mo mọ̀ pé ọ̀tá alẹ́ Yorùbá ni ọ́, ọ̀tá alẹ́ Yorùbá ni ọ́. Béèyàn bá débì kan, èèyàn máa ń kẹ́kọ̀ọ́ ni. Gbogbo ọ̀rọ̀ tá a wá ń sọ yìí, ìjà ti mú ẹnu bà ọ̀rọ̀ ẹ̀sìn. Èmi tí mo dẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀, mùsùlùmí ni mí, ṣùgbọ́n àwọn ọ̀tá alẹ́ Yorùbá àtọ̀tá ẹ̀sìn ọ̀gán àwọn nu tí wọ́n máa fẹ́ kílẹ̀ Yorùbá ó dàrú, àwọn nu. Béèyàn ṣe wá rí nu. Torí ìdí èyí, àwọn Yíbò ò rí nǹkan kan fẹsẹ̀ lé lórí ọ̀rọ̀ tí wọ́n sọ. Ìyọ̀n kan. Ẹlẹ́ẹ̀kejì, àwa rí fídíò kan tí adẹ́rìn-pòṣónú alága Lamba tó ṣe. It's like 2 hours. Ẹ ti mọ̀, ọ̀rẹ́ mi pàtàkì pàtàkì, kéèyàn ní àwọn security ń lé òun nínú tọ́lẹ́ẹ̀tì. Nígbà wọn ká òun mọ́ òtẹ́ẹ̀lì wá sáwọnú tọ́lẹ́ẹ̀tì, àwọn jọ wá ń sáré, àwọn ń gbéra, àwọn ń yípo fún 2 hours. Kíní ike orí tọ́lẹ́ẹ̀tì kéèyàn wá lóun sí òun fi ń block ìbọn mẹ́sìn ń yìnbọn like 2 hours. Àwọn ọlọ́pàá tó sì wà tẹ́síjọ́ ń léra wọn kí tọ́lẹ́ẹ̀tì tí ò ju 4 by 7 lọ. Àwọn ọlọ́pàá bíi 700 wọ́n wá ń lé òun, wá gbé wọn yípo. Ó wá ṣe bí ṣe máa ń ṣe fídíò, ó wá ṣe fídíò kan, ó wá aṣọ ẹ̀há, ó lọ fi ká obìnrin mọ́lé. Nígbà wàá aṣọ ẹ̀há, ó fi lọ kóbìnrin mọ́lé. Ó wá ṣe ń bẹ̀ pàṣírí tú pé wọ́n pàpà wàá ká. Àwọn èèyàn wá jáde, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé ṣépè. Ǹjẹ́ kó jẹ́ mùsùlùmí, ǹjẹ́ kó má ṣe mùsùlùmí, ọ̀ràn wo ló dá lórí iṣẹ́ tí ń ṣe? Ṣé yìí tó fi ṣe kọ́mẹ́dì ń ṣé kìí ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ní àdúgbò tiwa lókè àdú? Àbáṣe àfọdún ta bọ́ sẹ́yìn ibi charity lókè àdú lẹ́yìn Olúyọ̀rọ̀ Catholic Hospital, wọ́n ti mú yàn tó dẹ̀ daṣọ ẹ̀há borí tó fi lọ já ṣọ́ọ̀pù ní ṣọ́ọ̀pù. Ìyún ọ̀ sọ pé ẹlẹ́hàá ni, ṣùgbọ́n lọ́n tú àṣírí rẹ̀. Apọ́lọ́hun ò mú báwọn tó ṣe pé ńgbà tó ń kẹ́rù lọ làwọn kan wọ́n ní ẹlẹ́hàá lọ́wọ́ á já ṣọ́ọ̀bù. Ọlọ́run tú àṣírí rẹ̀. Sáwọn èèyàn wọ aṣọ sùtánà, aṣọ àdúrà àwọn Kírísítẹ́nì, wọ́n fi ń ṣe fíìmù. Tó bá tiẹ̀ ṣe pé nínú àbẹ́là pupa, kí lorúkọ wòlíì pásọ Ajídára àbí kí lorúkọ ẹ̀, ó ti kú nísìnyí. Tó bá ṣe pé àáfàá kan náà mọ̀ tí ẹ̀ fi áàtì bó ṣe áàtì tó nu fíìmù, ẹ mọ̀ ní kí Ọláàyò mórí wà, ẹ mọ̀ ní kí bàbá mi Délé Odùlé ó mórí wà nínú àbẹ́là pupa. Bẹ́ẹ̀ dẹ̀ ni tẹ́ ẹ bá lọ wọnú ọ̀sán gangan, wọ́n ṣe tààfáà náà tí wọ́n fi kọ́ wa lẹ́kọ̀ọ́ báwọn àáfàá tó ń ṣiṣẹ́ bí àtúbọ̀tán àwọn èé dáa tó fi ṣe ọṣẹ gbàràdá fún un. Ẹ̀wọ̀n tó gbẹ̀yìn àáfàá eré nu. Bẹ́ẹ̀ náà ni eré tí wọ́n wá ṣe, wọn ò pe ẹni yìí lórúkọ ẹnìkan. Tábà sọ pé orúkọ tí wọ́n pè yìí, ó borúkọ ànábì jẹ́ ní, ó borúkọ ìyàwó ànábì jẹ́ ní, ó borúkọ bàbá wa àfa àgbà kan jẹ́ ní, ó borúkọ ọmọ ànábì kan jẹ́ ní, ó borúkọ sàbẹ̀ kan ní. Wọn ò lórúkọ ẹnìkankan sí i. Ẹ̀kọ́ tí wọ́n fẹ́ kọ́ wa náà ni pé ọjọ́ gbogbo ń tó lè, ọjọ́ kan tó lóhun. Wọ́n sì ká ọkọ obìnrin ká pé n tó ń ṣe yóò dáa, ṣé irú ẹ̀ ọ̀sẹ̀sẹ̀ ń ṣẹlẹ̀ ni?
Mélòó nú àwọn ẹlẹ́hà tí wọ́n jókòó nú mọ́tò, àwọn ẹlẹ́hà fìtínà ń bẹ, báwọn ẹlẹ́hà àlùbáríkà, àwọn ẹlẹ́hà súnà ṣe ń bẹ. Tó pé ńgbà wọn bá dénú mọ́tò tán ni wọ́n tẹ̀ síìtì lọ ẹ̀yìn tí wọ́n bá aṣọ ẹ̀há lẹ̀ tí wọ́n sì gbé wọn lọ òtẹ́ẹ̀lì. Ní àdúgbò tiwa ní Ìdó, ẹlẹ́hà ti lọ, wọ́n ti lọ ṣèrànú bí tí wọ́n ti lọ ṣe tó bá aṣọ ẹ̀há tó sì dí sínú kinní tó gbélẹ̀ tí bàbá yìí sì gbé ẹ̀bẹ̀ pọ̀ kí wọ́n tó gbélé lọ́wọ́ padà, tó bẹ̀rẹ̀ sí ní sunkún. Táwa ní kò sírú ẹ̀, á ní ọ̀sẹ̀lẹ̀ káàkiri orílẹ̀ ayé. Wọn a máa lo àwọn tó bá àwọn tó ń ṣeré, wọn a máa lo eégún, wọn a máa lo àáfà, wọn a máa lo níjàábù, wọn a máa lo tó bá ṣe pé wọ́n ó fi kọ́ wa lẹ́kọ̀ọ́, tí èyí ṣe pé wọ́n ó fi ṣe àtakò, wọ́n fi bòṣó lóòṣà jẹ́, wọ́n fi ba ìjọ Christianity jẹ́, àbí wọ́n fi ba Islam jẹ́. Ìyín tó ṣeun, kí ni tó fi ba Islam jẹ́ ń bẹ̀? Ó ṣe ètò, ó sì fi kọ́ wa lẹ́kọ̀ọ́ pé ìwọ tó bá ń gbé ọkùnrin tó ń gbé aṣọ ẹ̀ á lọ kóbìnrin olóbìnrin mọ́lé, bọ́wọ́ ṣe bọ́ ọ́nù. Ẹ̀yin náà rí ìgbájú tó kọ́kọ́ gbé fún un. Ẹ wá bọ́ ọ̀tá, ẹ̀ ń gbẹ́ni ẹlẹ́ni ṣépè lórí kíni? Ṣé ìsìláàmù náà ni? Ọ̀dà ọ̀ràn wo lọ́wọ́ á dá o nínú òfin? Apẹ́yìn ni. So gbogbo ẹ̀yin àfáì ẹlẹ́mọ̀ pé orí social media àtàwọn áàpù míì, àwọn ẹlẹ́hàá wọ́n fi wọ́n ṣe blue film, àwọn tó jẹ́ àwọn sister Catholic wọ́n fi wọ́n ṣe blue film oríṣiríṣi. Ẹlẹ́mọ̀ tí wọ́n lọ aṣọ ẹ̀há, tí wọ́n lọ aṣọ àwọn Reverend Father àwọn Catholic tí wọ́n dẹ̀ fi ṣe. Àbí fíìmù apá àbà tó ṣe jẹ́ pé tí nǹkan bá ti wá jẹ mọ́dọ̀ tiwa, àgbàná jẹ ni, àgbàná jẹ ni. Bíi pé ìsìlámù náà ó sì múmú láyà wa torí orí social media tá a fẹ́ bọ́ sí. Ẹ jẹ́ ká jọ, bá a bá rọ́rọ̀, bá a bá gbọ́rọ̀, ẹ jẹ́ á máa ṣe ìfarabalẹ̀. Ẹ káre láì Owólabí Kúnlé, àwọn tí wọ́n ń wọ aṣọ ẹ̀há tí wọ́n sì ń de bọ́ǹbù mọ́, tí wọ́n tà á sì rò póbìnrin ni àbí ìjóbìnrin náà, tí wọ́n sì pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ rẹpẹtẹ, sáwọn yóò fi kọ́ wa lẹ́kọ̀ọ́ ṣe é torí ẹ̀ forí nẹlẹ̀, ẹ bá wọn wí. Ní ìpínlẹ̀ Kwara níjẹrin níbẹ̀ wọ́n tún mú àwọn Fúlàní mùsùlùmí ní orúkọ wọn lára àwọn ajínigbé tí wọ́n sì jẹ́wọ́ pé àwọn èèyàn jíyàn gbé ní ìpínlẹ̀ Kwara. Wọ́n tún mú méjì nínú wọn, Fúlàní ni wọ́n, mùsùlùmí ló wọ́n, ó kọ mùsùlùmí wọ́n ń jẹ́. Ǹjẹ́ ìkankan yín sọ̀rọ̀ báyìí? Ojú yín fọ́, etí yín di, ǹjẹ́ ẹ sọ sí i? Èyí tí ń ba ìsìláàmù lójú jẹ́, ṣe ẹ sọ sí i? Èpè yín ò lè málága lámbà. Bí àrígiṣẹ́gi bá ṣẹ́ igi orí ara rẹ̀ ni ó fi rù, bí òkìtì ọ̀gán bá jìn orí ara rẹ̀ ní jìn lé. Gbogbo àwọn Fúlàní wọ́n ń pa àwọn èèyàn, wọ́n ń ṣe gbogbo ẹ̀, àárí kẹ́ ẹ jáde kẹ́ ẹ ṣe wáàsí. Fúlàní ń dalẹ̀ Yorùbá rú, àwọn Fúlàní ń pààyàn, wọ́n ń wé láwà, ṣebí láwà ni wọ́n ń wé, ẹ sọ̀rọ̀. Bí wọ́n bá fẹ́ pààyàn, tẹ́ bá fẹ́ dúyàn lọ́rùn, wọ́n ṣe bísímìláì Allahu Akbar, ẹ tako wọ́n. Ṣé ìsìlámù nu? Ẹ dákọ̀ ẹni tànàbì dú lọ́rùn, àbáwọn sàábì ànábì tí wọ́n ṣe bísímìláì Allahu Akbar, ẹni tí àwọn sàábì ànábì dádùbúlẹ̀ tẹ́ wá pa bẹ́ẹ̀, ẹ mẹ́rin ẹ̀ wá fún wa. Ẹ bá ti lè fi hàn nínú Àlùkùránì, èmi ọgbà. Èyí tí ń ba ìsìlámù lójú jẹ́, ẹ ṣépèlé wọn. Gbogbo àwọn Fúlàní tí ń pa àwọn èèyàn ń pakúpa, ẹ ṣépèlé wọn. Ọ̀rọ̀ Deborah tí wọ́n pa lọ́jọ́ sí, ṣé Sókótó kọ́ ni? Ẹ jáde ká ẹ ṣépè láwọn tó pọmọ ọlọ́mọ. Nígbà yá ànábì, wọ́n bú ànábì débi pé Ọlọ́run gbèjà ànábì láàrin kan pé ànábì èsè wèrè.
Ọlọ́run gbèjà ànábì. Ọlọ́run tó ti wá gbèjà ànábì, kí àwọn èèyàn tó gba ìsìláàmù, Ọlọ́run tó rán ànábì ń ṣẹ́ ọmọgbà wọn ń bú, tí wọ́n ń pè lókọkókọ, tí wọ́n ń lẹ̀ lókúta. Nígbà náà agbára ànábì ò tí ì dé. Ànábì ò ṣe máa mú wọn pé eléyìí bú mi tó gbé mo pariwo ìsìláàmù fún ẹ pa nígbà tó nǹkan ò tí ì lágbára. Ọlọ́run tó ránṣẹ́ ṣé kò mọ̀ yí pé òun ó gbèjà rẹ̀? Ẹ wàá jókòó, gbogbo àwọn àfáà wa wọn ò ní sọ kankan sí àárí wọn, wọ́n jáde, àárí kan báyìí kó yanjú. Wọ́n ń pa àwọn èèyàn wa nílọrin ní Ìfẹ́lódùn local government. Àwọn àfáà wa kẹjá wọn jáde, ọ̀rọ̀ tí ń bẹ́ ń tà ẹ̀ ń bá sọ̀rọ̀ yóò kú, àmọ́ àwọn ò fẹ́ kú. Sẹ́gbọ́n kan alábòsí yín pọ̀, àbòsí yín pọ̀. Tó bá ṣe pé àwọn eléégún ni wọ́n ń pààyàn, ẹ sọ̀rọ̀ torí pé ẹ fẹ́ kú ń gbà wọn àbí? Tó bá ṣe pé Christianity ní ń pààyàn, ẹ sọ̀rọ̀ torí pé ẹ fẹ́ kú. Àwọn ọmọ ìyá yín wá ń pààyàn, ẹ lè sọ̀rọ̀ torí pé ẹ fẹ́ kú. Alábòsí ni yín. Ìbáyìí náà mọ̀ pé àwọn èèyàn yín náà ni, ẹ sì mọ̀ pé àwọn Fúlàní ni, ẹ sì mọ̀ pọ́gà yín lọrin Fúlàní ni. Ìdí tẹ́ ẹ fi lè sọ̀rọ̀ nu kí wọ́n má bàa júwe lọ pélé náà, eléyìí náà ti tẹ̀lé àwọn Yorùbá ẹ pa. Torí náà ẹja ṣọ́ra, ẹja ṣọ́ra. Tọ́lá bá ti délẹ̀ á jáde, á máa ṣe gígí ò lè bìjà Ọlọ́run. Bèlè tàṣe yí pé ihun tí alága lámbá mùsùlùmí lèmi náà tí mò ń sọ̀rọ̀ yìí, ihun tó ṣe kò fi ba ìsìláàmù jẹ́. Ọ̀dà àwọn àfáà kékeré nílọrin àtàwọn bàbá àkàmọ́ wọ́n ń ṣètò, wọ́n ń lo láwàní àtàfáà tí máa ń ṣe bíi dìdìrìn, ẹ̀ sí ní káwọn náà mọ́ ṣe mọ́, tí wọ́n pọ̀ ní káńkọ́ọ̀sì wọn báyẹn. Àwọn àfáà lákúlì àtàfáà kékeré tí wọ́n dẹ̀wé láwàní, tí wọ́n dẹ̀ ń fi wọ́n fi nínú nǹkan tí máa ń gbèrò ní kú lára èèyàn. Àfi tẹ́ bá tó rí sẹ̀rí àmúwápọ́lọ̀ náà tó kọ eré àwàdà èyí tó lè mú tó lè pa ìrònú rẹ́, torí ìdùnnú láyé oúnjẹ àgbà ni. Ọmọ kan ṣe fídíò kan bí a grandpa rẹ̀, àwọn aláwọ̀ ọmọ tá a bílí sí kọ́lọ̀ wo ojú owó rálì jẹ́ ńlẹ̀ ni. Ọwọ́ á gbé fídíò sí bàbá lójú pé bàbá ẹ̀wọ̀ ẹ ti bẹ lórí kíní ìta lọ́jọ́. Bàbá náà wàá wò pé ọjọ́ mi àmì eléyìí ti dàgbà o, bàbá àmì èmi náà ti dàgbà. Bàbá wòra ẹ̀, bàbá sọ pé ọjọ́ mi sẹ́yìn náà rí nǹkan. Bẹ́ẹ̀ sì ni torí pé à ń rí mírọ̀, à ń rí wò, àbí ká wora wa fèsì ara wa nínú omi, omi tó bá mọ́ tó jídẹ̀sẹ̀ bò kárí fèsì wa ń bẹ̀ kámẹ́rà, a lè mọ bí fèsì ara wa ṣe rí, ẹlòmíì ní ó rí fèsì wa. Ìní máa ń jẹ́ má sọ fún yẹn pé ọmọ yìí jọ ọ́ pọ̀. Ìwọ ò lè mọ̀ pọ́mọ rẹ jọ, àwọn èèyàn wọn mọ̀ pọ́mọ rẹ jọ. Nígbà ọba tó ń dàgbà tí fọ́tò wa àti ẹ̀ bá jọ ń dúró lẹ́gbẹ̀ẹ́ ara wọn nìwọ gbó tó mọ̀. Ẹ já ṣe sùúrù. Ẹ wo kọ́mẹ́dì tí Láàkúlé àti àáfàá kékeré ṣe. Èèyàn ń sọjọ́ òbí, ó wá fún àáfàá Láàkúlì lówó. Àáfàá kékeré sì ti mọ̀ pé lágbájá ń sọjọ́ òbí, ó ké fún wọn pé owó tí wọ́n fún yín dà torí bẹ́ẹ̀ ṣe mọ́ fún un lọ́dún. Àáfàá ni òun ti lò ó, ẹ lo kí ni yọ́ lẹ́yìn o, pé ẹ ṣèṣirò rẹ o. Àáfàá Láàkúlì ní ìwọ àáfàá kékeré. So tí ìgbà wa ṣèṣirò irú ọ̀rọ̀ wọ ọmọ kékeré ìlọ́lọ́run ó ní ẹ wo ẹ̀kọ́ tí wọ́n fi kọ́ wa, irú ọ̀rọ̀ ọmọ kékeré ìlọ́lọ́run ní ṣèṣirò. Bẹ́ẹ̀ ni ó ṣèṣirò, kódà kọjọ́ ọmọ bíbí inú rẹ kọ́ mẹ́jọ ọmọ kéwù rẹ, tọ̀rọ̀ lọ́n kọ àbòsí láàrin ara wa. Ọwọ́ á sùn tán. Nígbà tá àáfàá Láàkúlì sùn, àáfàá kékeré ti wá lọ ta aṣọ yí àáfàá Láàkúlì po, ọwọ́ á lọ kún rẹ̀ láyà ẹfun, ọwọ́ á sá aṣọ funfun, ọkàn mú ẹgbàlè lórí àáfàá rẹ̀. Mọ̀ rọ́bùkà, àáfàá jí lójú ooru, mọ̀ rọ́bùkà, àáfàá lè lẹ́nu sí tí mo yá sùn, mo ti yá lò débi mọ̀ rọ́bùkà ní. Òun náà mọ̀ pé tí ń jí bọ̀ lójú oorun, òun náà rò pé òun ti kú.
Làfáà yẹn kéré bá ń bí pé wípé ìwọ nígbà wà láyé ọmọ ń jàǹbá àmọ́ náà, gbogbo owó tí wọ́n bá fi ṣe ọlọ́dọ̀ ọmọ ń jàǹbá àmọ́ náà ni. Kódà owó ọmọ ilé kéwù rẹ àáfàá kékeré ọmọ ẹ̀ náà yẹn náà. Àáfàá lákùnrin tí wọ́n ń bí pé ẹ tó máa fà, ẹ tó máa àáfàá kékeré, àáfàá kékeré dáadáa lọ́dọ̀ tiẹ̀ ló jẹ́ àáfàá kékeré lọ́dọ̀ tiwa. Ó tún ká gbábo àáfàá rẹ̀. Kọ̀pẹ́ ìyàwó àáfàá kékeré wa ń bọ̀, bó ṣe yọjú lọ aṣọ ló pé èwo lẹ̀ ń dẹ́wò bẹ́ẹ̀ o. Àáfàá lákùnrin ẹlẹ́hàá ìwọ náà ti kú, ọwọ́ alákìjẹ́ náà wá bẹ̀ mí wò. Bó ṣe gbá àáfàá lè sínú pé gbà àlọ́ àmọ́ fọ̀rọ̀ kú bá mi ṣeré mẹ́ta ní kú. Ó ẹsẹ̀ wá rí páàlù gbòǹgbòǹ kìlọ̀, ẹsẹ̀ wá rí páàlù lé wọn. Làáfàá kékeré bá lè àáfàá èmi fi ń bá yín ṣe ni mò ń ṣe rìhásà ni. Ló ẹsẹ̀ wá wọ mọ́ra. Ẹ wo ẹ̀kọ́ tó fi kọ́ wa, ẹ wo ẹ̀kọ́ tó fi kọ́ wa ipe bí èèyàn bá ṣe eré àbí èèyàn bá ń ṣàbùrú, rántí pé òjijì ní kúlédé. Ìgbà tó náà jí ó ní ṣé mo ti yá ló kàn mọ́ rọ́ọ̀bù kà lẹ́nu sí tí mo sùnú. Ó yẹ lọ bá rú àwọn náà kí wọ́n má ṣe mọ́. Ẹ wo àwọn kọ́mẹ́dì tí wọ́n ti ṣe lọ rẹpẹtẹ tí wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́. Ẹ wo àwọn kọ́mẹ́dì tí wọ́n ti ṣe lọ, àwọn àáfàá oríṣiríṣi pọ̀ báyẹn tí wọ́n ń wé láwàní tí wọ́n fi ń kọ́ wa lẹ́kọ̀ọ́. Ẹ ṣe ni wọ́n mọ̀ wé láwàní mọ́. So bí ẹ̀há ṣe fálù lọ́dọ̀ yín o, láwàní ò fálù lọ́dọ̀ yín bẹ́ẹ̀. Ìbẹ́yìn lẹ sọ fún wa pé ńgbà tó gun Bádírì ilé, àwọn màláìkà wọ́n wé láwàní wá, wọ́n wá jà nú ogun náà. Ẹ jẹ́ ń dáhùn yẹn wa tó wà lórí TikTok lóhùn. Tó bá ti wọ wákàtí kan bí TikTok wá ṣe máa ń ṣe nù, ẹ já sáré dá wọn lóhùn. Kájọ síbi tá a bá ti wá gbọ́rọ̀, á wà á bọ́ ta bí ìpè ìsìláàmù yìí property bàbá ẹnìkan ni. Téèyàn bá wá ṣe tí ọ̀dà ọlọ́nà tá a lè gbé pé ṣàkíyèsí. Apótí ẹ̀ ṣe tí ọ̀dà ọlọ́nà tá a lè gbé gbà pé ṣàkíyèsí. Bèlè ń ta ṣe wípé kí ló ṣe tí ò da. Bèlè ń ta ṣe pé kí ni ọkùnrin ó wá aṣọ ẹ̀há, ó wá lọ fi ká obìnrin olóbìnrin mọ́lé, àṣírí rẹ̀ sì tú. Ó ti present, ó ti pass message fún wa, ó ti pass message fún wa. Ṣe èyí ó túmọ̀ sí pé gbogbo obìnrin tó jẹ́ lẹ́hàá èsè ṣìnà àtobìnrin tí èsè lẹ́hàá àwọn èsè ṣìnà, ìyàwó àfáà ń ṣe ṣìnà, ìyàwó ẹni tí èsè àfáà èsè ṣìnà, Ọlọ́run ló ní ìdájọ́ ń kálukú. Ipò rẹ lọ́dọ̀ Ọlọ́run tàti alága lámbà lọ́dọ̀ Ọlọ́run, ṣé wọ́n mọ̀? Mélòó mélòó nù yín la wórúkọ yín tá a bá nínú ìwé àlìjánà tó pé nínú ìwé ayé nìkan náà lẹ́wà, tó pé àbá ó kọ yín nínú ìwé àlìjánà. Kájọ kí ló dé? Kájọ ká mọ tá a mọ̀ sọ. Ẹ má bínú, ẹja ló kíní dàrẹ tí ìmọ̀ tó dé tí kíní ìpariwo. Ẹ foríjì mi. Àmọ́ tó dé tó ń pariwo. Ṣùgbọ́n tá a bá ti wá rọ̀rọ̀, ẹ wá fi ń sọ ìsìlámọ̀ lẹ́nu, àwọn èèyàn wá ń rí wa gẹ́gẹ́ bí alákatakítí. Bí àwọn mùsùlùmí mà ní tọ́rọ̀ bá ti délẹ̀ báyìí wọ́n bẹ́ẹ̀ ta ni wórówórówórówóró, èèyàn jàre ni ó jẹ̀bi ni wọ́n bẹ́ẹ̀ ta. Torí náà ẹ̀yin tẹ́ ẹ sí ìjà sọ̀rọ̀ àwa. Ẹlẹ́ẹ̀kẹta iná ní èyí tá a ti wá ń bá bọ̀ lórí ọ̀rọ̀ ìmáàmù Ògbómọ̀ṣọ́. Àwa rí i pé kọ́nfẹ́rẹ́nsì kan ń lọ lọ́wọ́ ní ìpínlẹ̀ Èkó. Àwa rí ọ̀rọ̀ tó jáde. Ń fẹ́ ká gbọ́ first message yìí ná kí n tó wá sọ ọ̀rọ̀ lé. Ń fẹ́ ká gbọ́ first message ó ń dáná. Ó dápò náà ni.
Ghandi Afọlábí Ọláoyè Ọ̀rúnmagẹ́gẹ́ third, the Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́
Àwa tá a wà lórí TikTok, ẹ máa bá wa power tap. Àwa tá a wà lórí TikTok.
Land. Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. Lórí ahọ́n wọn ni wọ́n ti ní káàkiri gbogbo rọ́bì tàtàlà àyímá wal ulama Fún gbogbo ilẹ̀ Yorùbá. Wọ́n ní ká bá wọn dúpẹ́ lọ́wọ́ ìjókòó kúlàmà pẹ̀lú ìdìde tí wọ́n rán àwọn ikọ̀ wá sí Ògbómọ̀ṣọ́ lórí ọ̀rọ̀ tí bàbá wa Ibà Tajudeen Abímbọ́lá káwojú ẹ̀ wá Ibà Bógúndé tí wọ́n ti sí rọ́bìtà ní ìlú Ìjẹ̀bú Òde níbi prógráàmù tí a ṣe kọjá ń bẹ̀.
Nífẹ̀ẹ́ ká farabalẹ̀ gbọ́ ìgbà náà láti rí kíní ìgò fàìrà.
Nínú ayé Al-Qur'an tí wọ́n sọ wípé ń já àkọ́ní fásikọ́ní bìnnàdà fatabayyanu lẹ́lẹ́yìí tí ìjọ rọ́bìtà sì ṣe bẹ́ẹ̀ wá sí ilẹ̀ Ògbómọ̀ṣọ́ tí wọ́n yan àwọn èèyàn ṣàǹkóṣàǹkó. Eléyìí jẹ́ ìwúrí fún bàbá wa kábíyèsí púpọ̀. Despite the fact pé wọ́n jẹ́ Kìrìsìtẹ́nì, wọ́n wá wò pé àá ṣé ìjọ yìí wúwo tó bẹ́ẹ̀ débi pé wọ́n lè dá sí ọ̀rọ̀ yìí. Inú wọn dùn púpọ̀. Wọ́n wá ní kí n bá wọn dúpẹ́ lọ́wọ́ bàbá wa àṣẹ tí wọ́n jẹ́ mọ̀tàrọ̀ lọ́mọ́tàs pé àwọn máa dúpẹ́ lọ́wọ́ wọn púpọ̀ o pẹ̀lú okùn tí wọ́n gbé dìde. Ẹ lágbára Ọlọ́run, Ọlọ́run bá lékún ní kàrámà wọn.
Àkọ́kọ́, á gbé ikọ̀ dìde láti lọ ṣèwádìí kí ní í ṣẹlẹ̀ ní Rọ́bítà àbí nílùú kan nílẹ̀ Yorùbá. Ìmáàmù Muhammadu Jamiu Kéwúlérè Bello tí ń ṣe ìmáàmù àgbà Adó Èkìtì nìkan ńlọ lágbára àti gbé kọ̀ dìde, kìí ṣe Mùdírù Mọ́ríkàsì. Mùdírù Mọ́ríkàsì kọ́ ló lórí gbogbo mùsùlùmí ilẹ̀ Yorùbá. Òun kọ́ ni President General Rọ́bítà, ìmáàmù Adó Èkìtì ni. Ẹ̀já máa bọ́rọ̀ bọ̀. Ó ní tó ẹ di bí ọ̀rọ̀ tí mo kọ́ sọ yẹn mú o.
Ọlọ́run sì bá wa lọ́ra ẹ̀mí wọn, ọ̀rọ̀ àyà nàbì lọ́dọ̀ Ọlọ́run. Lẹ́yìn náà, wọ́n ní àwọn tó jẹ́ aṣojú Rọ́bìtà Dàrámà l'Ógbómọ̀ṣọ́ bẹ̀rẹ̀ látọ̀rí ìmáàmù wa tí bàbá wa Ṣọ̀ún lè Ògbómọ̀ṣọ́ fi jẹ àṣẹ àbẹ̀lá Ayélára àti Mufti Diyar tí ìbẹ̀lẹ̀ Ọ̀yọ́ tí wọ́n jẹ́ mufti gbogbo Ọ̀yọ́ State àti
Ìmáàmù Ayílára, gbogbo wa la gbọ́ nígbà wọn fi jẹ, ọ̀rọ̀ mú controversy wá. Bàbá wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ní ìmáàmù ààfin Ògbómọ̀ṣọ́ làwọn fi jẹ, lọ́ba Ghandi Afọlábí fi jẹ ìmáàmù ààfin Ògbómọ̀ṣọ́. Now, ìmáàmù Dr. Yunus Toliat, ìmáàmù Ògbómọ̀ṣọ́ land ni. Bàbá wa Ṣọ̀ún àná, àwọn ni wọ́n fi jẹ. Méjèèjì nù. Ọ̀rọ̀ wa ń wà lórí ọ̀rọ̀ tí ìmáàmù Dr. Yunus Toliat, ọ̀rọ̀ wà lórí ẹ̀, awuyewuye ó sòun àti kábíyèsí wa ọba Ghandi ni àtàwọn mùsùlùmí ni. Ṣùgbọ́n presently Central Mosque Ògbómọ̀ṣọ́ lọ́jà àgbó, òun náà sì ni ìmáàmù wọn, òun náà ní sì ń kírun yídí Ògbómọ̀ṣọ́. Ìmáàmù ààfin ni wọ́n fi jẹ. Several places tí wọ́n bá dẹ̀ lọ, ìmáàmù ààfin ni wọ́n ń pè ní gbogbo occasion tí wọ́n bá lọ. Wọn ò tó bẹ́ẹ̀ kí wọ́n pè ní ìmáàmù àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́. Tó bá wá dọ̀la o, tí gbogbo mùsùlùmí bá wá ní àwọn ọ̀fẹ́ Yúnúsà mọ́ o ní ìmáàmù, bọ́ bá sì ń bẹ́ńbẹ́ tọ́lọ́ sì ní Kẹ́mi rè ógùn tó wá dàgbà tó dògbò, òun náà sì ní ìmáàmù Ògbómọ̀ṣọ́. Tí ó bá sọ́tẹ̀, ikú ìní máa ń gbèyàn kúrò ní ìmáàmù. Kódà kọ́mọ̀ lè wá mọ́ṣáláṣí mọ́, Ọlọ́run ní jẹ́ kí ìmáàmù owó dùbúlẹ̀ àṣà. Gbogbo ẹ̀yin tẹ̀ ń kírun jímọ̀ fún wa, ẹ̀ ní dùbúlẹ̀ àṣà. Wọ́n yà máa yẹn tí ọmọ kiri ìmáàmù náà sì lẹ́ẹ̀mọ́ jẹ́. Torí pé kò tí wá lè wá mọ́ṣáláṣí mọ́ títí. Ó kù bí ọdún kan tí bàbá tó bí èmi ó jáde láyé, wọn ò ti lè lọ mọ́ṣáláṣí mọ́. Ẹ̀ tí ń kírun lẹ́yìn bàbá mi ní sẹkítíràtì ní Ọ̀yọ́ State, sẹkítíràtì nìbàdàn, kò tó bẹ́ẹ̀ kó pe rẹ̀ ní mọ̀ọ́mù sẹkítíràtì, torí bọ́ mọ̀ pé tíṣẹ́ ilé àwínú ní bàbá wa múra náà. Nígbà bàbá wa wá jáde láyé ni wọ́n ẹsẹ̀ wá wé wọn ńlá wà ní èyí tó ṣe pé ojú ẹsẹ̀ náà wọ́n tó wé, torí pé
ẹni tó jẹ́ fárò làkúlàbà ní ìbẹ̀lẹ̀ Ọ̀yọ́ tó fi dórí mọ̀kàndàmọ̀lá wàhálì ní ìbẹ̀lẹ̀ Ọ̀yọ́, Tí wọ́n jẹ́ ọmọ bíbí ilẹ̀ Ògbómọ̀ṣọ́, àwọn tó sojú ìlú Ògbómọ̀ṣọ́ lọ́yọ̀ọ́ State náà, tí wọ́n sì jẹ́ ikọ̀ láti nu rọ́ọ̀bù tàtàrà ayé mà, tí àwọn ń rí nírí pé àá ẹ̀yin mùsùlùmí àṣẹ tó báyìí. Wọ́n ní tí bá sí wá sí Ògbómọ̀ṣọ́ lọ́dún yẹn, ó jẹun tí ó dùn máa wọn. Àwọn àbá àti mọ̀kálẹ̀ wa máa púròfù fún kábíyèsí wípé àlìsìláàmù dínà làákù. Wọ́n ní wọ́n á tó sọ pé àlìsìláàmù dínà sàlám.
Ẹ̀hìn hype nìyẹn. Tí ẹ bá fẹ́ gba nǹkan lọ́wọ́ kí wọ́n máa hype èèyàn, ọyẹ máa bá bọ̀.
Sàlám. Ẹ bá wa sọ fọ́lọ́ níta ilẹ̀ Yorùbá kí wọ́n púròfù akro àti sàlámù yẹn fáwọn látara ìwádìí tí wọ́n wá ṣe nílẹ̀ Ògbómọ̀ṣọ́, káwọn rí èsì rẹ̀. Àwọn ó sì nígbàgbọ́ nínú gbogbo tí ń jẹ́ rọ́bì tàtàrà ayé mà ní gbogbo ilẹ̀ Yorùbá àtá tí àwọn òbí kò lórí ẹ̀kọ́. Ọjà iṣẹ́ tí bàbá rán mi lágbára Ọlọ́run, rọ́bì tàtàrà ayé mà wà làmà ní gbogbo ilẹ̀ Yorùbá, Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́. Ọ̀nà àlà haúlà wàlà quwwata illa billahi al-aliyyil azim.
Ṣe gbọ́ nǹkan? Ẹ fi èèyàn jẹ́, ẹ pè ní ìmáàmù ààfin. Ìmáàmù ààfin lẹ pè. Àti kọ́ ààfin tuntun nìbàdàn ní ìsìn bó ṣe tóbi tóun. Bàbá wa Olúbàdàn tí mẹ́bẹ̀ kọ́ wá jẹ́ mùsùlùmí, torí ìfẹ́ máa dààmú púpọ̀, ẹ bá ń kọ́ mọ́sálásí tí ń ti máa kírun ráàtì bí ń bẹ̀. Tó bá dọjọ́ jímọ̀, ẹ máa lọ kí jímọ̀ ti ìlú. Kí wá wá ní ìmáàmù, ká ní ìmáàmù ààfin. Now, a ní ìmáàmù Ìbàdàn, Central Mosque nìbàdàn. Wọ́n wé bàbá tèmi ní ọdún 1980. Wọ́n wé wọn ní láwàní, wọ́n sì ti ń kírun bọ̀ láti ọdún 1976. Lẹ́yìn ọdún kẹrin tí wọ́n ti ń kírun bọ̀ gẹ́gẹ́ bí ìmáàmù, wọ́n wé wọn láwàní ní ọdún 1980. Kí bàbá tó wá fayé lẹ̀ ní ọdún 2010. Yóò ní pé tá a bá sígbà wọ́n ti ń kírun bọ̀, 34 years ni wọ́n fi jẹ́ ìmáàmù. Tá a bá sígbà wọ́n wé láwàní fún wọn, ta 30 ọdún gẹ́rẹ́gẹ́ ni wọ́n fi jẹ́ ìmáàmù ní sẹkítẹ́rìàtì nìbàdàn. Ìmáàmù sẹkítẹ́rìàtì nù o, tó ṣe pé bẹ́ẹ̀ ni gbogbo àwọn gómìnà ń wà, ìní gbogbo wọn ń bẹ síbẹ̀ náà, kò sọ pé òun ju ìmáàmù Ìbàdàn lọ. Àwọn ìmáàmù Ìbàdàn ni wọ́n wá wé wọn ní láwàní. Nígbà tó wá ní ọ́fíìsì ilé ìjọba, ilé ọ́fíìsì ìjọba lẹ́yìn ilé ìjọba ní Agodi, àtúwá akọ church, akọ mosque sínú government house. Àwọn ìmáàmù Ìbàdàn náà wọ́n tún yan ìmáàmù bẹ̀ tí wọ́n wé wọn láwàní. Wọ́n àtorí pé lè ti súnmọ́ gómìnà, yóò wá máa ló ń bá wọn ta kàngbọ̀n. Abẹ́ ìmáàmù Ìbàdàn náà wọ́n wà. Ìmáàmù ààfin kò ju ìmáàmù gbogbo ilẹ̀ Ògbómọ̀ṣọ́ lọ. Ilé ẹjọ́ lè yọ, ìlú lè yọ. Tó bá ṣe pé agbára ọba bá gbé agbélàlẹ̀ tẹ́ǹtẹ́ wọ́n lè yọ. Ṣùgbọ́n ọba ò ní lè yọ ìmáàmù. Tí jàmáà bá ń fẹ́, tí màámù sì ti ráyè jókòó ní mọ́sálásí, yóò lè fún ọba láti yọ ìmáàmù. Tí gbogbo àwọn jàmáà mọ́sálásí sì ń bẹ lẹ́yìn rẹ̀, yóò lè fọba kan láti dẹ òpó ń yọ ìmáàmù. Torí pé jíjẹ ìmáàmù bíbu ọwọ́ lù ọba ni pé gbàm ọba sẹ́tẹ́lẹ̀ fẹ́lì mo bá yín fọwọ́ sí i. Jàmáà ni ó mú wá bá ọba. Jàmáà ọba ọ̀kẹ́lẹ́ dé kọ́ ní ọ̀yá yẹkínì dìde ń bẹ, ọ̀yá máa lọ mọ́sálásí sọ pé wọ́n mọ rán wá lọ máa kírun. Bó ṣe pọ̀ bá ṣe lágbára tó, àwọn jàmáà ẹni tí wọ́n fẹ́ nì ni wọ́n wàá mú lọ́dọ̀ ọ̀dọ̀ ọba, lọ́bọ̀ wàá bá wọn gbà wọ́n dẹ̀ ni wọ́n wé láwà ní. Bá wa tí wọ́n fi jẹ ìmáàmù Ọ̀yọ́, amòfin tá fi jẹ ìmáàmù Ọ̀yọ́, kò dára rẹ̀ fi bẹ́ẹ̀. Gbogbo àwọn mùsùlùmí, àwọn àfọ́ Ọ̀yọ́ wọn làwọn gbà pé wọ́n ni, wọ́n sì lọ mú bá ikú bàbá yèyé Aláàfin, tí wọ́n sì fọwọ́ sí, tí wọ́n sì wé láwà, wọ́n sì wé níwájú Aláàfin ni pé wàláì àwọn agẹ́ kó nẹ́tíwọ̀kì wá ní bẹ́ẹ̀ ṣe ń lé wa, àwọn agẹ́ sá fún yín àdúró ìní nẹ́tíwọ̀kì wà náà ṣe ń sá káàkiri. Wàláì mo fọlọ́ ọba búra, à ń sá fún yín, àmọ̀ pé sẹ́ẹ̀bù ń bẹ lọ́wọ́ yín, làwọn náà fi kó nẹ́tíwọ̀kì wá rẹpẹtẹ. Now, àlàyé lórí èyí ònu. Ṣùgbọ́n lójú ọ̀pọ̀lọpọ̀ ọ̀ ń sọ̀pọ́tì ìmáàmù Tálíàtù ni, bọ́rọ̀ ṣe rí nu.
Tọ̀rọ̀rọ̀ yìí wọ́n fà lọ, ọlọ́pàá dá sí i, ìjọba dá sí i, ilé ẹjọ́ dá sí i, ibi kọ̀ náà ní dé. Gbogbo wa ṣé ńgbà tá à ń ṣe, táwa ń ṣe ètò tá à ń jóyè Yunusa ìmáàmù wa l'Ógbómọ̀ṣọ́, ìmáàmù àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́ yìí pé tó èyí rí ọba fín. Òdodo là ń sọ ńgbà náà, ṣùgbọ́n à ń sọ bí nǹkan ṣe rí. Àní lónìí iṣẹ́ òun sì ní ìmáàmù, ó sì ń kírun Jímọ̀ Ògbómọ̀ṣọ́, Central Mosque àdáyébá Ògbómọ̀ṣọ́ nu, oníṣì ń kírun yídì ńbẹ̀ náà. Yóò lé o, ẹja máa gbọ́rọ̀ lọ, ẹja máa gbọ́rọ̀ lọ, ẹ wàá rí tẹ́fì wá mọ̀, ẹ gbọ́ èsì ọ̀rọ̀.
Ẹ ṣàlàyé. A kí àwọn kábíyèsí ọba, kábíyèsí ọba Ibà, àwọn ni wọ́n wá. Bí ẹ ṣe sọ̀rọ̀, ibi gbogbo àwọn kábíyèsí ṣe sọ̀rọ̀ lọ́lẹ́sìn yẹn, àwọn náà sọ̀rọ̀. Àwọn ni wọ́n gbé ọ̀rọ̀ ìmọ̀.
Íńtánẹ́ẹ̀tì ni kọ́mọ̀dẹ̀ jẹ́ pé fóònù gangan ni o, bóyá ká fọ́mátì fóònù, bóyá fóònù yẹn rẹ̀ ti tó kára míì ni, kó má ṣe pé fóònù gangan ni fún wa ní pírọ́blẹ́mù tó rò ti sẹ́gun rántí bó ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ rí o níbi ọdún kan àbọ̀dún méjì sẹ́yìn. Ẹni ìbéèrè béèrè pé bí ààrẹ Prince Adesola Timothy Tèmítọ́pẹ́ pé bí ààrẹ bá yan mínísítà tó jẹ́ wípé gbogbo ayé sì fẹ́ràn rẹ̀, ṣé ààrẹ ò lẹ́tọ̀ọ́ láti yọ padà? Inú mi dùn fún béèrè làákàyè. Ọ̀rọ̀ mínísítà ó yàtọ̀ sí ọ̀rọ̀ ìmáàmù. Ṣe rí ìmáàmù, bẹ́ẹ̀ bá ti jẹ ìmáàmù, ikú nìkan ní ń bá sọ lọ́rùn òkú àjẹwọ̀ ni. Ọba ní fáínà ní ló lé lórí yíyan ìmáàmù, àwọn jẹ̀mọ́ ni wọ́n yan ìmáàmù. Ṣe rí tìbàdàn yàtọ̀? Fún àpèjúwe ìlú Ìbàdàn tèmi ti wá, Olúbàdàn tiẹ̀ bá wọn dá sí i torí ó ti ní ohun àtẹ̀lé. Tẹ Olúbàdàn bá gbọ́ ohun èyí lọ́wọ́ láwà ní fún ìmáàmù nílé Olúbàdàn, mọ́sálásí ọjà abani. Tolúbàdàn bá gbọ́, tó bá yẹ gbọ́ bá ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́n sọ fún un, tó bá gbọ́ pa lọ pé à inú mi dùn sí tẹ́ ẹ̀ ṣe ni freedom of religion ni. Ẹ rí i pé torí pé ti Islam ó dá, ṣé táwọn Kátólíìkì ọba yẹn nǹkan kan sọ́kan ọba kan nílùú kan, tí Kírísítẹ́nì ọba yẹn sọ́kọ̀ ọba kan nílùú kan, gbogbo àwọn ìjọ Kírísítẹ́nì kò kà wọ́n. Ṣùgbọ́n torí wípé ọ̀nà tí Islam gbà wọlé, ọ̀nà pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àti ìpìlẹ̀ pẹ̀lú àwọn ọba ni, wọ́n rí wọn gẹ́gẹ́ bí ìjòyè wọn. Bẹ́ẹ̀yàn ọba joyè nínú ẹbí kan, àwọn ẹbí ní ọ̀sọ̀ pé ń ta yàn ní mọ́gàjí wa rèé, àbẹ́ ń ta fẹ́ ọmọ oyè tá a fà á lẹ̀ ni wọ́n lọ mú bọ́ba lọ́bọ̀ wàá lù ló ń tẹ̀, ìlú ló ń tẹ̀ ni ní tọ́ba àwọn jẹ̀mọ́ mọ́sálásí ìní.
Ni wọ́n gbé wá sínú rábìtà. Bí mo dẹ̀ èmi náà mo sì tún jẹ́ chairman tèmi tọdún yìí tí Èkó ń ṣe.
Báyìí, ok, nẹ́tíwọ̀kì ẹ ti padà.
Léṣì yẹn mo dá dúró, mo dá kábíyèsí ọba Ibà, mo dá wọn dúró, kì í ṣe tàbùkù. Àti ní nǹkan tá a dúró tá a ṣe conference lórí, tá a bá wá yà fìrì tá a lọ sọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ ló ta ìbá tiwa kúrò ní orí agbọ́nrin tá a wà. Ìyẹn ni ò jẹ́ kí mo kàn ní a máa ṣiṣẹ́ lé lórí. Iṣẹ́ tá a máa ṣe lé lórí yẹn, òun ni a wá gbé, tá a gbé ikọ̀ dìde tí wọ́n fi wá sÓgbómọ̀ṣọ́. Àbọ̀ ikọ̀ tí wọ́n wá sÓgbómọ̀ṣọ́ yẹn, àbọ̀dẹ́ ẹ̀fọ́ wa náà nìyí. Léṣì ìmáàmù tẹ́sọ̀ yìí tí ọba mú yìí,
Ìmáàmù àfin,
òun náà wá sí conference yẹn léṣì. Wọ́n dárúkọ ẹ̀, mi ò fi orúkọ, mi ò dárúkọ ẹ̀ mọ́nú ọ̀rọ̀. Léṣì tí wọ́n ń ṣe introduction, mi ò ṣe introduction ẹ̀ pé alájà rí mọ́mù méjì ní inú ìlú kan tó yẹ kó tá wà fún kọ́ ẹ̀. Lajnatu taqassi al-haqa'iq òun la máa yàn tí wọ́n lọ wádìí kí ló ń ṣẹlẹ̀. Ọ̀rọ̀ orí mídíà fóònù yìí kò ṣe é gbáralé. Ṣùgbọ́n nǹkan tó ń ṣẹlẹ̀ tó ń àfẹ́ gbáralé yẹn, wọ́n lọ ṣèwádìí, wọ́n ṣe gbogbo ẹ̀ l'Ógbómọ̀ṣọ́ ẹ̀.
Wọ́n dọ́dọ̀.
Olúṣẹ́gun Ọpẹ́yẹmí ó ní, "Now I can vividly confirm is that some people are give you money to support Ògbómọ̀ṣọ́ Imam." Torí èmi gẹ́gẹ́ bí mùsùlùmí olóò confirm ẹ̀ orí gbogbo ayélujára ládẹ̀ wà ní tó ọ̀bá nímọ̀ pa rẹ̀, tó bá ṣe pé ah, mo tiẹ̀ wá challenge ẹ, lọ mú proof ẹ wá, mo gbé ọ lọ ilé ẹjọ́. Tó wá ṣe pé bàbá tó bí ọ ládájọ́, tó wá mórí bọ́ ń bẹ̀, ò lè mórí bọ́ lọ́dọ̀ Ọlọ́run, tọ́rọ́ lọ́n kọ kéèyàn sọ téèyàn ò ní mọ̀ pa rẹ̀. Àwọn tó mọ bí mi ṣe ń pìsẹ́ǹtì ọ̀rọ̀ wọn mọ̀ mí. Ní tó bá lè da àlàáfíà lẹ Yorùbá rú àbí ìlú rú. Ṣé ọba Ghandi kábíyèsí wa sọ pé ẹni tí wọ́n fi jẹ sẹ́ni mọ̀ọ́mọ̀ àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́ làwọn fi jẹ palace imam? Kí ni wà lọ́nù rábìtà? Ibi tí mò ń bọ̀ nu. Tẹ́ ẹ bá yọ Dr. Taliat kó ń bẹ̀ lónìí, ìlò ń tó lè lọ́nù rábìtà, ẹ sì gbọ́n tí wọ́n sọ ń bì náà. Tẹ́ bá mọ̀ pé ẹ jẹ lọ, tẹ́ ẹ rí yọ, tágbára yín gbé ẹgbẹ́ táwọn náà sọ tí Mudiru Mẹ́ríkàsì sọ pé ìmáàmù méjì ó ṣe wá látògbómọ̀ṣọ́ tí ó láwọn ní ìmáàmù Ògbómọ̀ṣọ́, pé àwọn ọ̀dà kan tí kábíyèsí yàn pé because kèé ṣe mọ́sálásí ilẹ̀ Ògbómọ̀ṣọ́ tí gbogbo wọn mọ̀ ló ti ń kírun. Ọ̀yọ́ State government wọ́n sì tún recognize Taliatu, Dr. Taliatu gẹ́gẹ́ bí imam, wọ́n tó fún lọ́kọ̀. What do you say then? Federal government recognize àwọn tó fún bọ́ọ̀ méjì tó gbé lọ ságbolé wọn. Ọ̀tọ̀ lójú tẹ̀yìn ó fi máa wọ̀rọ̀ because ẹ̀rọ ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tẹ́lómi bá dé kóòtù yọkẹ̀rí pò ń jẹ̀bi, ìní máa sọ pé gbà lọ́ọ̀yà, gbà lọ́ọ̀yà, ọ wàá ro gbẹ́jọ́ rẹ fún lọ́ọ̀yà, lọ́ọ̀yà wàá jókòó, yọ wàá bọ̀ Ọyọ rẹ̀ lọ́tún, yọ bọ̀ Ọyọ rẹ̀ lọ́sì. O lè lọ́rọ̀, o lè rí ní ọ̀rọ̀, ṣùgbọ́n o lè má ní àgbékalẹ̀ ọ̀rọ̀. Ẹja máa gbọ́ lọ.
Ọ̀hún Ògbómọ̀ṣọ́.
Tọ́rọ̀ ọba ti gbè wá, a máa bú èbú ẹ̀sìgbẹ́ yẹn lólùfẹ́ mẹ́mọ́ bá ń bú wọn, ṣùgbọ́n àbùkù tẹ́ ẹ fẹ́ kàn nígbà ẹ bá tẹ́ bọ̀ á tó sọ fún yín. Ọyẹ ẹja máa gbọ́ lọ.
Wọ́n délé Ayélára, wọ́n káàkiri gbogbo àwọn tọ́rọ̀ kàn, gbogbo wọn pátápátá wọ́n lọ. Tó fi dọ́dọ̀ ìmáàmù tó lé àyè.
Ẹ wo tí wọ́n ń ṣe pìsẹ́ǹtì ìmọ̀ọ́nùsà bọ́bí, wọn ò fi ìmáàmù kún. Ẹ wo bẹ́ẹ̀ ṣe wá bá sọ̀rọ̀, ẹ ṣe wá pígbà gbogbo wa sọ pé kínní yóò dá odidi ìmáàmù lù tó fi wá dọ́dọ̀ ìmáàmù. Fúláàgì mọ́ra wọn náà ni ẹ rí i pé wọ́n ti lo èdè àpọ́nlé pé ìmáàmù Ògbómọ̀ṣọ́, táwa náà kọ̀rẹ́ tí wọ́n sì ń gbà yẹn pé tó fi wá dọ́dọ̀ ìmáàmù tó lé àyè ẹ̀yìn tá a fẹ́ náà nù ẹ̀ pẹ́ pọ́n wọn lé Ọlọ́run pẹ́yìn náà lé.
Ìyẹn lẹ́gbẹ̀ẹ́ kan, iṣẹ́ tí rábìtà ṣe nìyẹn. Àwọn ò fẹ́ dájọ́.
Ṣe gbọ́?
Mo ní ká ṣe wádìí.
Wọ́n sì wádìí.
Ìwádìí yẹn ká gbé padà sínú rábìtà. Ìwádìí yẹn ti wà lọ́dọ̀ wa.
Àràbọ̀ wádìí.
Tẹ́ ẹ bá yọ ìmáàmù kan, ìmáàmù tẹ́ ẹ bá mú wá fún wa, tẹ́lẹ̀ yìí bá ti kúrò ńbẹ̀, òun náà la mọ̀ ní ìmáàmù.
Ṣe gbọ́? Ṣe gbọ́?
Àmọ́ kó tó di pé ó kúrò, òun ló ń wá, a sì lè lé.
Now ibẹ̀ mo á fẹ́ ká wò, èmi ò lè torí wípé èmi èé wà bias, kìí ṣe wípé Mudiru Mẹ́ríkàsì sọ wípé wọ́n ti support pé kí wọ́n yọ ìmáàmù pé tẹ́ nígbà àwọn àbọ̀ wádìí tí wọ́n bá rí pé akílódé ẹ̀ ń recognize ìmáàmù tọ́lé àtúnyìí tẹ́ ẹ ti yọ ní ìmáàmù kò kúrò láyé, ẹ sì yọ̀kan méjì lèyẹn fi lè kó ìmáàmù tọ́lọ́ bá lè kọ́ lọ́jọ́ ó dé àbẹ́ ẹ bá yọ láì yọ láì láṣepọ́ lọ́ ń pè sọ́dọ̀ òun náà ní wá ẹ àlélẹ́ láàrin wa, torí pé òun Central Mosque Ògbómọ̀ṣọ́ tó ní majority gbogbo mùsùlùmí Ògbómọ̀ṣọ́ ibẹ̀ wọn wà. So kí ni tí mò ń sọ tó yàtọ̀? Ẹ bá dẹ̀ wá lòun rí ìmáàmù tí kábíyèsí ọba Ghandi jẹ, tí wọ́n bá pè ní ìmáàmù Ògbómọ̀ṣọ́ fún wa àti ìwé ẹ̀rí tí wọ́n fún ẹ mú jáde, bí ìbá ṣe ìmáàmù ààfin ni wọ́n pè. Nígbà ọ̀rọ̀ ṣẹlẹ̀ gbogbo ara ni wọ́n jáde, pépà gbé everything ló gbé pé ìmáàmù ààfin. Ẹbí jẹ́ jàjẹ̀bi èmi ọ̀rọ̀ lé Ayílára àti ìmáàmù yìí ọ̀tọ̀. Èmi náà wà nínú fíìmù yẹn tí mo ti dá sí rí, ọ̀tọ̀ ní.
Ṣùgbọ́n sẹ́yìn láwa máa fà nílùú Ògbómọ̀ṣọ́ láti yejọ́ yìí. Ẹ̀sìn ń bàjẹ́ mọ́ wa lọ́wọ́ lọ, ìṣọ̀kan ń bàjẹ́ mọ́ wa lọ́wọ́ lọ, ìfẹ́ ò sí. Ọba Ghandi ló ní Ògbómọ̀ṣọ́, ṣé bàbá ọ̀wá mọ ọ̀nà táwọn lè gbà tó ìlú? Sẹ́nìkan jọba lọ nílùú. Oṣù kan lọ rẹ̀ rò àgbà ìǹtẹ́ fífẹ́ fi ń jọba náà ẹ̀gbin tẹ́ gbà mọ́ra nù. Ìbẹ́ rí bẹ́ẹ̀ ṣe dráàgì Aláàfin lọ, wọ́n ti ṣe fún bàbá wa Ọ̀ọ̀ni náà lọ. Ìbẹ́nijọ́ mẹ́ta láwọn kan náà tó ń ṣe fún bàbá wa, ṣé wọ́n torí ẹ̀ bọ́ táwọn ó ṣépè fún wọn? Àgbà máa ń gbà náà ni. Ọ̀pẹ̀ láyé ojú rẹ̀ ò ní rí ibi kan lọ́ọ́ fọwọ́ mú. Ọmọ ẹni a máa bánijá, a máa jọ̀tẹ̀ nígbà míì, èèyàn fọwọ́ wọnú ní sáwà láàkọ́ lọ́mọ làbá ṣépè fún.
Torí ìlú yín ni. Ìlú yín tó sì jẹ́ yẹn, àwa kọ́ la ń fi ìmáàmù ìlú jẹ.
Ṣe gbọ́?
Ìlú ni ó sọ pé ìmáàmù rè. Ẹni tó bá fà kalẹ̀ pé ìmáàmù wọn ni, òun ni á mọ̀ ní ìmáàmù.
Ẹ̀ tí ìlú bá fà kalẹ̀.
So kò jẹ́ bọ́rọ̀ yẹn ṣe rí. Ẹ wá sọ fún kábíyèsí nìsín lẹ́nu gbogbo àwọn bàbá bàbá ìmáàmù Pé ẹni tí wọ́n wí àti gbọ́.
Ẹ wá máa gbọ́ kejì o. Àgbọ̀.
Pẹ̀lú ògo Ọlọ́run, ẹni tí ìmáàmù, ẹni tí kábíyèsí bá mú wá ní ìmáàmù Ògbómọ̀ṣọ́, òun lá recognize. Salamu alaikum.
Náà fà kalẹ̀ tọ́lá wa kọ́ lábàá yíyan mọ́mù, ẹ̀ tí ìlú bá fà kalẹ̀ iná làwa gbà. Ṣùgbọ́n torí tí wàá ń bẹ láàrin àwọn àti ìmáàmù Ògbómọ̀ṣọ́, ẹ sọ fún kábíyèsí, torí ẹni tí kábíyèsí bá mú wá làwọn ẹ recognize gẹ́gẹ́ bí nínú rábítà. Ṣé Olúbàdàn ló fa ìmáàmù Ìbàdàn ń dà wá láàmú? Ṣé Olúbàdàn ló fa ìmáàmù Ìbàdàn lẹ̀ nínú rábítà? Ṣé Àtáọ̀jà Òṣogbo ń ló fa ìmáàmù Òṣogbo lẹ̀ nínú rábítà? Ṣé bàbá wa Aláké ń ló fa ìmáàmù Ẹ̀gbá lẹ̀ nínú rábítà? Ṣé bàbá wa Àwùjalẹ̀ ń ló fa ìmáàmù Ìjẹ̀bú lẹ̀ nínú rábítà? Wọ́n ń jẹ ìmáàmù torí pé àwọn tó ń bẹ ń bẹ wọ́n mọ bí àwọn tó àwọn gbà lọ́wọ́ wọn ṣe ń ṣe, wọ́n ń jẹ tán ni wọ́n wà lọ bá wọn àti jẹ ìmáàmù, kò sí ń tọ́kan ọba nínú pàǹfà yẹn lọ rábítà. Tẹ́ ẹ bá wá ti rí kan rú ẹ̀, ẹ mẹ́rin yín wá kúlẹ̀ antúbùrẹ̀ ànàkó kò tó sọ ọ̀dìkín, ẹ mẹ́rin yín wá tẹ́ ẹ bá jó lódodo. À ń torí pé nú ń bí ni à ń fẹ̀yìn adìẹ sọ̀kò, torí tí ń bẹ láàrin wọn wọ́n fi sọ. Bí bàbá wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ bá nítorí ìmáàmù ààfin tí mo jẹ́ o, ẹnì kan wá máa rẹpísẹ́ǹtì mi nínú rábítà. Ẹ̀dá akọ àwọn ìlú tó ṣe pé gbogbo ibi tí rábítà wà, ọba ní sọ pé tí kọ́mọ wa rẹpísẹ́ǹtì ni. Ìbéèrè táwa béèrè ọgbà yìí náà pé gbogbo ẹ̀ ìgbà tó bá ṣe pé gbogbo táwọn sọ àlàyé òye yín, táwọn kan wá ní ìmáàmù Ògbómọ̀ṣọ́ ó fún wa lówó, kí ní dé tó ṣe pé bẹ́ẹ̀ ṣe rí lẹ́rù pẹ́lú mi rí ṣé gbogbo ẹrù yẹn lẹ́rù pé owó owó ní nǹkan. Ẹ̀yin àlejò tí wọ́n sì pè tẹ́ wá gbọ́rọ̀ nígbà tí ń sọ tá a ti ń sọ tí ìmáàmù Ògbómọ̀ṣọ́ fún láti yẹjọ́ yìí, wọn ò ṣe kí ni. Mufti tàwọn Ìwó, èmi wà lára àwọn tí wọ́n bá pò. Nígbà wá di ìgbà kan, wọ́n wá ní Mufti tàlí Ìwó ó gbé àwọn Taliban wá, ó wá gbé wọn wá sáàfin Olúwo ará Turkey mọ́ Pakistan tólúwo gbé aṣọ òfì fún. Wọ́n wá lọ sí edit. Ìgbà tí àwọn Taliban wọ tí wọ́n wọ ilé ìjọba tamẹ́ríkà sákò ń bẹ̀ fún wọn, tí wọ́n wọlé ìjọba wá ń gé. Mo jáde ńgbà náà, mo ní kò rí bẹ́ẹ̀. Mo sì sọ ipa tí àwọn wọ̀nyí ń ṣe àti ipa tí Mufti tàwọn Ìwó ń ṣe. Sẹ́mi àti àjọ wà lójú ọ̀nà kan náà, ṣùgbọ́n èèyàn ò sọ pé kí n má sòdodo lórí irọ́ tẹ́ ẹ bá pa. Mo jáde ńgbà náà, mo sòdodo ọ̀rọ̀. Tẹ́rí gbogbo àwọn tí wọ́n ẹsẹ̀ dé àtàwọn tí wọ́n wá tí wọ́n ń bú àìfi wọ́n lẹ̀ kí ní ọwọ́ mi yá bí kí mi ó blọ́ọ̀kì èèyàn. Mo fast ń bẹ̀, mo mọ̀ yún ṣe bàjẹ́ gbogbo nǹkan lè ní mo mọ̀ yún ṣe. Now, bàbá wa ọba Ghandi Àfọlábí Òrùmọ̀gẹ̀gẹ̀, kí ló mú iná yìí? Ẹ̀yin lẹ ní ìlú, onílùú ò sì ní fẹ́ kí ìlú ó tú. A lè rí nǹkan kan fẹsẹ̀ lé níbi tá à ń ṣe lọ yìí. A lè rí nǹkan kan fẹsẹ̀ lé. Òpìtàn lèmi, èmi fi ìtàn rí àná.
Mo sì fìtàn rónìí, mo sì mọ, mo fìtàn ríbi tọ́ọ̀ là ń lọ. Bàbá wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, ayé wọn la wé ọba ìláwé ìmáàmù ìníláwà ní tí wọ́n sì fún níwèé ẹ̀rí. Ẹdẹ bá wàhálà yìí ni láàrin ìdílé wọn. Àwọn ìdílé wọn, wọ́n lẹ́ni tó jẹ́ kìí sọmọ ilé àwọn. Àwọn mùsùlùmí, àwọn jẹ̀mọ́, wọ́n pín méjì. Apá kan lòun làwọn ń fẹ́, apá kan lòun kọ́ là ń fẹ́. Ọ̀rọ̀ wa le tó bẹ́ẹ̀. Ọ̀rọ̀ ilé ó di ọ̀rọ̀ mọ́sálásí, ọ̀rọ̀ mọ́sálásí ó wá dọ̀rọ̀ ìlú. Ẹ̀yin sì lọ́ba, ẹ lágbára àti paná ọ̀rọ̀ yìí. Nígbà tí bàbá wa yan ìmáàmù ààfin, ẹ̀rí pé mi ìdásí à mo mọ̀ pé yóò lẹ́yìn. Àwọn tí wọ́n fún bàbá wa nímọ̀ràn débẹ̀, ojú wo làwọn mùsùlùmí ó fi wò ó? Àfẹntí ọba mọ b'Ògbómọ̀ṣọ́ ṣe ń lọ síbẹ̀ lẹ́sẹ̀ rò páwọn èèyàn fẹ́ràn rẹ̀. Wọ́n tún kó security fún rẹpẹtẹ. Wọn ò fẹ́ràn rẹ̀, wọ́n tún kó security fún. Tá a bá fẹ́ jà, á jàjà yanjú. Ọ̀rọ̀ pa àkọ́kọ́ yẹn ìmáàmù ààfin kò yẹ kó wáyé. A jẹ́ pé tá à ń jà lé lórí, àmọ́ tá à ń jà lé lórí nù. Tó bá ṣe pé òun la fẹ́ yọ pé kìí sọmọ Ògbómọ̀ṣọ́, kìí sọmọ ilé Ayílára, ìjà tá a jà yanjú nù. Nígbà bá wá jà yanjú tán la tó sọ pé a fẹ́ jẹ ìmáàmù mi. Ìmáàmù tá a jẹ kò lè débì kan kó pe rẹ̀ ní ìmáàmù àgbà gbogbo ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Palace ìmáàmù ni ọmọ pe rẹ̀. Ìmáàmù tí mo jẹ́ ọkọ̀ kan jánu ààfin. Ẹ mọ iye mọ́sálásí tí ń bẹ l'Ógbómọ̀ṣọ́. Ansarudeen ní mọ́sálásí wọn, Nawarudeen ní mọ́sálásí wọn, àìmọye àwọn Tìjàníyà, àìmọye àwọn Kọ̀dìríyà, àìmọye àwọn Ahmadiyya ní mọ́sálásí wọn, àìmọye àwọn Jàmáhálì Súnà tẹ́ ní mọ́sálásí wọn. Ìta ń ṣeun ń so wá pọ̀ ni àbí ń pín wa? So ṣé kájọ́ kan là wá ń sọ ànlá, kájọ́ kan là wá ń ṣe ànlá, ẹ má jẹ́ wọ́n yà wá lọ́tọ̀ọ̀tọ̀, kájọ́ kan là wá ń ṣe. So ṣé ìjọ kan náà nu? Ìjọ kan náà nu. Ẹ lọ wo èyí tó pòṣẹ ìṣọ̀kan wáàsí tí Sheikh Sasili Sambo Ọ̀gáníjà tó ti lo Suratu Najim, èyí tó pòṣẹ fún wa. Kátàkátà tí ń bẹ lọ́wọ́ àwa mùsùlùmí àta ìdúró déédéé tọ́pọ̀lọpọ̀ ọmọ wa fi dọmọ ẹlẹ́sìn míì iná látó ń bá bọ̀ yìí. Tá a bá dìtẹ̀ ẹnìkan, á múra kankan. Tá a bá dìtẹ̀ ẹnìkan, á múra kankan. Ọ̀rọ̀ ìmáàmù Ògbómọ̀ṣọ́ iná la wá ń fà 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 láti ẹjọ́ yìí, là ń fà láti ẹjọ́ yìí. So ọ̀tẹ̀ yóò bẹ̀rẹ̀ o. Bàbá wa ọba tòní Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ bá ń bẹ̀ ni, ṣùgbọ́n bàbá ni kí wọ́n lọ́gbọ́n àgbà. Ẹ̀bẹ́ etí wa ò di nígbà ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́ tó sọ fún bàbá wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ pé ọmọ ìjọbẹ̀ rí, etí wa ò di, etí gbogbo àwọn jàmáà tí sì ń bẹ mọ́sálásí náà ò di. Gbà náà lágbọ́ wọ́n bá lórí ohun gbogbo. Ẹ̀ńbásì fẹ́ bẹ́ẹ̀ sì ti ń lépa ìdàgbàsókè ilẹ̀ Ògbómọ̀ṣọ́, wọn ó yí mọ́rọ́ ẹ̀sìn mọ́ wa lọ́wọ́, ó sì ti ń lọ bẹ́ẹ̀ torí pé pásítọ̀ ni bàbá ṣáájú kí wọ́n tó jọba. Pásítọ̀ ni bàbá wa ní Rìdíìmù, wọ́n sì ti ń lọ máwọn àwọn jàmáà kan sì ń bẹ pé bàbá yìí tí wọ́n mọ̀ fọwọ́ lálẹ́ fún wa, pásítọ̀. Ó sì ti gbàgbé ó ti kú pásítọ̀, ó ti dọba. Wọ́n sì ti gbàgbé pọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn olóyè àwọn tí ń bẹ nínú mọ́sálásí àti ń bẹ nínú pálásì, mùsùlùmí ni wọ́n. Láfi sọ pé ọgbẹ̀gẹ́ ọgbẹ̀gẹ́, bàbá fẹ́ kí nǹkan bàjẹ́, ọgbẹ̀gẹ́, ó sì gba ètí ọgbọgbọ́n. Tí bàbá wa mú ọkọ ẹlòmíì wá o, tí wọ́n wá ní tò nínú rábítà bí Mùdírù Mọ́ríkàsì ṣe sọ, tí èé ṣe bàbá wa ìmáàmù Adó Èkìtì tán láṣẹ, bàbá wa Muhammadu Jamiu Kéwúlérè Bello tó ń sọ lórí gbogbo rábítà pátá tó lágbára lórí rẹ̀, òun ló lè sọ̀rọ̀ lé lórí ọ̀rọ̀ ohun èyí sì sọ̀rọ̀ kọ́nfẹ́rẹ́sì tí wọ́n lọ ṣe, ọ̀rọ̀ inú ilé rábítà ni. So Tí bàbá wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ bá wá fowópẹ́ ẹlòmíì lẹ̀ pé ìmáàmù tí mo ní kí wọ́n represent ni, a wà á wò pé so certificate tí wọ́n fún ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́, ẹjá wo ti ẹjá wo tòun, ẹjọ́ wo ní bẹ́ńlé ẹjọ́ tí agbára bàbá wa ọba Ghandi gbé nígbà tẹ́jọ́ ń bẹ́ńlé ẹjọ́ ni o, àbí tí ó ṣe pé ìmáàmù ní kírun ní ọjà agbó, òun náà ní sì kírun yídì ìlú. Ìlú wa dá méjì, nǹkan sì wá máa wòran lọ, ká máa wòran lọ, kílẹ̀ Yorùbá máa bàjẹ́, ká máa wòran lọ. Tó bá wá rí bẹ́ẹ̀, Rọ́bìtà náà sọ, bàbá Mudiru Mẹ́kà sọ pé tó àwọn ò lágbára láti fi ìmáàmù jẹ nílùú kan, àwọn ò lágbára, àwọn jàmáà ló lágbára, ẹni tí ìlú bá sì fi jẹ ìmáàmù làwọn lè làwọn tẹ̀wọ́ gbà. A jẹ́ pé Rọ́bìtà á tún jókòó tó gbogbo ilẹ̀ Yorùbá ó tún jókòó tó jo òfin ọ̀wà wà. Àkọ́kọ́ òfin, ìgbà máa ń yí, òfin máa ń yí. Ìbàdàn nìkan ilà tí lọ́bẹ̀ ti fi ìmáàmù jẹ, ṣùgbọ́n Ìbàdàn náà sì ní oríboríyé ni. Ẹ̀ẹ́dẹ́ bá fà lé ni pé kó lọ sojú wọn, kò bá àmọ́mọ́ kéwú, kò bá àdórí múbàdí kó máa ṣe àyín àyín àgbà bẹ́ẹ̀ náà ni. Ọlọ́run sì lè kẹ́ wa kó ní mímọ̀. Kìí ṣe wípé nígbà ìmáàmù bá kan èèyàn á wàá pè pé tó ẹjá wò láàrin ìgboro ìlú Ìbàdàn o, ta ni mọ́ rẹ̀ gbé, ta ni kinní ẹ̀ gbé, ta ni wà rẹ̀ gbé, wọ́n ti ní bẹ́ẹ̀ ṣe ń tò. Tó bá wá ṣe wípé àwa á wà á jókòó, ìyí tí nǹkan bá ń ṣẹlẹ̀ báyìí, àwọn mímọ́ a máa jókòó lé lórí. Jíjẹ ìmáàmù ńlẹ̀ Yorùbá, níbo la fẹ́ gbé kà? Ẹ wò gbàtà jẹ ìmáàmù Ọ̀yọ́ bí alábàbá wa láàfin ṣe dé, tí wọ́n ti jọba láti inú oṣù kẹrin, oṣù kọkànlá ìwọ́n tó jẹ ìmáàmù lọ́yọ̀ọ́. Wọ́n yọ sọ́tún, wọ́n yọ sósì, sọmọ ilé yín ni sẹ́mọ̀ pé tìtò Ògbómọ̀ṣọ́ ti kọ́ wa lẹ́kọ̀ọ́, sọmọ ilé akéwùgbẹ̀rú ni. Kọ́mọ̀dì aníṣe ẹ̀sọ́ pọ́mọ ilé alálàpà ní o, àbọ̀mọ Ìbàdàn lẹ mú wá fún wa o. Ẹ̀yin gbogbo ẹ̀yin àáfà ẹ jókòó, ẹja mọ bíbí rẹ̀. Lẹ́yìn ìgbà tá a sì mọ̀ pọ́mọ ilé yín ni, ìjà rẹ lòmíì tọmọ kéwú jù lọ. Àárí àrí tá a bá ráwọn tẹ́jọ ọmọ kéwú bákan náà, ẹjẹ́ àjọ wò wá wọn, quality wo là ń fẹ́ láàrin wọn, gbogbo ẹ̀ wọ́n yẹ̀ wò. Ọwọ́ àtúnká tún pa tó ṣe pé ìlú tá a bá ti yan ìmáàmù, bó o la ṣe fẹ́ máa ṣe tí irú tó ṣẹlẹ̀ yóò fi ní ṣẹlẹ̀. Ṣùgbọ́n sí rọ́bìtà náà tá à ń ṣe lónìí tí ìjọ mùsùlùmí ti ń pín sí méjì lórí lórí. Àwọn alìjẹ̀mọ́ alìsúnà láwọn náà ní mufti tàwọn, àwọn kan náà láwọn náà ní mufti tiwọn tó ń kálukú ti ń lọ tá a ṣọ̀kan. Ṣé tí bàbá wa Sheikh Ádámù àtàwọn gbogbo àwọn bàbá tí wọ́n jọ gbé rábìtà kalẹ̀, tí bàbá Sheikh Ádámù ò sì bùkátà kankan, ọ̀nà wo ọ̀nà mọ̀ rẹ̀ ọ̀nà ra òsì wákàtí ń da káàjọ́ kan là wá ń sọ, káàjọ́ kan là wá ń ṣe, ẹ má jẹ́ wọ́n yà wá lọ́tọ̀ọ̀tọ̀, káàjọ́ kan là wá ń ṣe. Wákàtí àbá ìdá tó fi jáde láyé sọ́kàn náà là wá ń ṣe lónìí. Nígbà ọmọ akẹ́ rẹ̀ Sheikh Sasili Sambo tí ó sì gbé nínú wáàsí rẹ̀ ìṣọ̀kan, ó dà pé ọdún 1998 ìkọ́ni wáàsí ìṣọ̀kan yẹn ni ọdún 1998 ìkọ́ni àbí 1997. Ó ní ká fira wa ṣọ̀kan. Ó ní mo wá kú òun bẹ́ẹ̀ gbogbo òrin èèyàn pátá ká fira wa ṣọ̀kan. Ìjẹ́ mùsùlùmí ni ọ́, ìjẹ́ kírísítẹ̀n ni ọ́, ìjẹ́ olórìṣà ni ọ́, ẹ jẹ́ á fira wa ṣọ̀kan kílẹ̀ yìí ọba àlè dá làwa ń sọ. Bí orílẹ̀-èdè yìí ọba dá Tinubu láàbù, b'Ògbómọ̀ṣọ́ ọba dá bàbá wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ láàbù. I'm telling you the truth. Bí Ìbàdàn ọba dá bàbá wa Olúbàdàn láàbù, bí Ifẹ̀ ọba dá bàbá wa Ọ̀ọ̀ni láàbù, Bọ́yọ̀ ọba dá bàbá wa Láàfin láàbù. Kí lọ́kàn ìmáàmù pẹ̀lú ọ̀rọ̀ ìlú? Ìtọ́ lọ yóò máa bẹ lọ́dọ̀ àwọn mùsùlùmí ni, ṣùgbọ́n ìtàn ìlú yóò máa bẹ lórí ọba. Láyé ọba báyìí, nǹkan báyìí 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 ló ṣẹlẹ̀. Ìní bàbá wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ mọ báwọn gbọ́dọ̀ ṣe tètè. Ẹ gbọ́dọ̀ gbé ìbínú mì. Ẹ gbọ́dọ̀ gbé ìbínú mì. Ẹ pé gbogbo àwọn ìdílé.
Táwọn ìdílé láti yọjọ́ táwọn ìdílé ti ń fà tẹ́ ń ṣe gbogbo ẹ̀, gbogbo kóòtù yín tẹ́ ẹ lọ, ó yẹ kẹ́ ẹ ti jẹ́ lọ. So ẹ kó wàhálà ti yín wá, ilẹ̀ fi ń dá nǹkan lẹ̀ ní ìsìlá àyànjú láti yọ ọdún yìí. So kẹgbẹ́ orí ẹ̀ náà láwa tó jókòó lé. Wọ́n yan ọmọlé yín ní ìmáàmù ààfin, wọ́n yan ọmọlé yín ní ìmáàmù ọjà àgbó. Ẹ̀yin lẹ wá ń dà wá láàmú, ilẹ̀ wa ń dà wá láàmú láti ẹjọ́ ilẹ̀ wa já gbádùn. Mo sì ti sọ̀tàn fún yín. Ó yẹ kẹ́ ẹ jókòó kẹ́ ẹ forí ara yín pamọ́. Tẹ́ ẹ bá rántí Adégún bàbá ńlá yín Oníkòyí, kò yẹ kí nǹkan mi ò tiẹ̀ tó jáde látọ̀nà ẹbẹ̀ wọn. Àbá ìdílé kẹrẹ ẹ fún lówó, ìmáàmù yín lówó tó lè fún mi, àbẹ́nìkan yín lówó fún mi, ẹnìkan lè fún mi ní tọ́lọ́run ò fún mi. So yín wá ní ká má sòdodo ọ̀rọ̀. So ẹ̀ ń bá ti sòdodo ọ̀rọ̀, wọn ti fún lówó nu. Bọ́rọ̀ ọ̀bá gbé ọ, wọn ti fún ọ lówó nu. Ká sì máa wò yín ìràn kílẹ̀ Yorùbá máa dàrú lọ. So gbogbo nǹkan tá a ti ń bá bọ̀ látàárọ̀ tá a ti bẹ̀rẹ̀ tán, gbogbo ẹ̀ wọ́n fún wa lówó náà la fi ń sọ yún. Bó ṣe jẹ́nu lẹ́ẹ̀kan sí, ká má gbàgbé kó lórí pa mọ́ lọ. Ẹ má jẹ́ á gbàgbé ètò tá a fẹ́ ṣe ní December 28 tá a pè ní àyájọ́ ọdún 15 tá.